Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ṣẹ́ rí ká sọ tòótọ́ fúnra wa, àwọn pásítọ̀ gidi wà, bẹ́ẹ̀ ni, but àwọn pásítọ̀ kan wà tó jẹ́ pé wọ́n kàn fi orúkọ pásítọ̀, wọ́n fi bojú ní. Ẹlòmíì burú ju kí ló dálẹ̀ lọ. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ gbọ́ wá, kẹ́ wá gbọ́n nǹkan tí arákùnrin yìí sọ yìí pé nǹkan tí Olúwa ló ṣe fóun lélẹ̀, tó gbọmọ lọ́wọ́ òun, tó ṣe gbá, tó ṣàwò. Ẹ wò ó, mi ìfẹ́ fẹ́nu sọ gbogbo ẹ̀ ní ẹ̀hẹ́n. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ẹ̀wọ̀n tó máa jì sọ fín ọ̀rọ̀ yìí, àwọn ló máa mọ bí ọ̀rọ̀ yìí ṣe rí. Ṣé ẹ̀yin tẹ́ bá jìn síbẹ̀, ẹ̀yin lè máa sọ pé ẹ kó mú evidence wá, evidence wá. Àti èèyàn ti sọ̀rọ̀ síta ìpín nǹkan báyìí ló ṣe fóun ṣe evidence wo lẹ tún fẹ́ kó mú wa? Ẹ fẹ́ kẹ́ni yẹn ṣojú àrẹ sáà kán lè lọ mú, kán lè lọ wá nǹkan ṣe fún, àbí àwọn pásítọ̀ yín tó jẹ́ pé àwọn míì nínú wọn tó jẹ́ pé iṣẹ́ bí ó kún ọwọ́ wọn bàjẹ́bàjẹ́. Ẹ wò ó, ẹ wá lọ gbọ́ nǹkan tí Olúalọ́ fi ojú arákùnrin rí àti ọmọ ẹ̀. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Ok sir. So ṣe rí èmi bí mo ṣe wà yìí gan sir, tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dáhùn pé mo sọ fún yín náà, mo ń ṣe evangelist, tèmi náà ń wàásù kiri bẹ́ẹ̀. Ìjẹ́rìí sir ni mo bínú ta megaphone ńlá tí mo rà ní 90,000 pé nothing like that again, ojú mi ti là. And this thing that I'm saying, I owe nobody any apology. Churches here in Nigeria are totally scam, and 95% of pastors here in Nigeria are robbers and liars on the pulpit, and they will never escape the wrath of God. Agbára Ọlọ́run. Now, so wọ́n á gba machine yẹn, mo ti lọ. So ìgbà tí a ṣe birthday fọmọ, a wá lọ síbẹ̀. Mo wá pé wọ́n pẹ́ nìkan ní Délé Adéyanjú tí mo sọ yẹn, ló máa ń kọ program yẹn, òun náà ní kí n máa kí mo wá pé sà, ọmọ yìí, mo bá ṣáàtì ọmọ yìí, ó fẹ́ pé 7 years, báwo la ṣe máa go about? Mi àti ìyá àfẹ́ bá lọ ya fọ́tò ká celebrate ẹ̀. Ó ní à, ó ní ṣe bẹ́ẹ̀ mi mo lọ́mọ mi. Ó ní I'm free to go now, pé tí n bá débẹ̀, tèbí wọ́n mọ̀ mí, everybody mọ̀ mí, they will allow me. Mo wá débẹ̀, àwa lọ, ìyá ẹ̀ ra toy méjì, mo send fọ́tò yẹn sí yín sà.
Bẹ́ẹ̀ni.
So bàtà débẹ̀, ẹ mọ̀ péjọ tí mo ń sọ ọ̀rọ̀ yìí sà, kí ni mo fi búra fún yín jọ yẹn?
Ẹ ń lo Bible, ẹ ń lo ilẹ̀, ẹ ń lo gbogbo nǹkan láti fi ṣépè.
Ẹ ṣe, mo fi búra. Mo dẹ̀ tún sọ lójú gbogbo èèyàn sìn, gbogbo nǹkan tí mo ń sọ yìí, tí n bá ti purọ́ ẹ kógun fẹ̀jẹ̀ mi yílẹ̀. Mo lo ògùn yẹn, mi lo Bible báyìí. Ṣé mo pé Bible máa ń pàmpà ṣẹ́gẹ́tì ẹ̀?
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Mo lo ògùn, mo lo ògùn tó máa ń tètè jà, tó máa ń rush ẹ̀. Now, torí gbogbo nǹkan tí mo ń sọ yìí pátápátá tí mo fẹ́ sọ lálẹ́ ló ní ẹ̀rí sà láti back it up. Now ní mo ṣáà wá, àwa débẹ̀, wọ́n ń pe ẹnìkan ní olórí. Ẹni yẹn wà lára àwọn tó hand over machine fún mi, tó fún mi ní kọ́kọ́rọ́, tó fún mi ní receipt. Mo wá bá ń bẹ̀, mo wá sọ fún pé à, èní ni ọmọ yín pé 7 years, a fẹ́ wá celebrate ẹ̀. Mo ti sọ fún Délé Adéyanjú, àwọn ló lọ school, olóma tó dé. Kò pẹ́ kò jìnnà, ìyá ẹ̀ ó ti fẹ́ lọ jẹun tẹ́lẹ̀, ó lébi ń pa ń torí ó wá pẹ̀lú sister ẹ̀ kan. Ìyá ẹ̀ ń gbé Mòwe, wọn á ló fẹ́ lọ jẹun. Ibi inú camp ẹ̀yẹn, inú ṣọ́ọ̀ṣì ẹ̀yẹn ó gùn, so opposite sọdá títì lọ́hùn ní wọ́n máa ti ro oúnjẹ jẹ. So àwa lọ, kò pẹ́ ní bí old Pathfinder àtijọ́ ẹ̀ ló ṣáà driving. Ah, ni wọ́n á sọ pé òun náà ló dé yẹn, òun ló dé yẹn. Bó ṣe bọ́lẹ̀ nínú mọ́tò nìyẹn. Ó wá fò mọ́ mi. Ṣé mo ọmọ tí ò rí ìyá ẹ̀ mọ́ tí ò ṣe mú Daniel, mo ní, "Who is the only my mommy?" Mo ní, "Oya na, I want to greet your mommy." Ó wá bọ́lẹ̀ reluctantly, ó wá lọ kí ìyá ẹ̀. Ẹ mọ̀ pé mo sọ pé ìyá ẹ̀ fẹ́ lọ jẹun tẹ́lẹ̀ ní other side sà àti ẹni yẹn. So àwa jọ ń lọ. Before you know it, lọ́kàn bẹ̀rẹ̀ sí ń pa woman kan lára àwọn tó wà ní church síbẹ̀ pé ibo ni mo ń gbé lọ́kìnrin bá. Mo ní ṣe bọ́ mọ́ mi ní iṣẹ́ ẹ̀rí nígbà tí mo lọ bá olórí sí ni pé kíni ó nínú àwọn security náà bọ́jà bẹ̀rẹ̀ sí ní interfere nìyẹn pé irọ́ o, kíní kan o, the boy is not allowed to move out of the compound. Ṣé mo ìyá ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kí mo sọ fún yín, ó ti ń wò pé daddy Daniel, pé ọmọ Daniel. Mo wá jẹ́ kó yẹ pé wà o, mi ò ta ọmọ yìí fún wọn o. Mo ní wọ́n náà máa bá wa tọ́jú ẹ̀ ní o. Mo wá sọ yẹn fún. So ìgbà tá a wá lọ sókè, wọ́n á gbọ́mọ yẹn, wọ́n ní kó máa nìṣó, kó máa nìṣó. Wọ́n wá lọ sókè, ẹnìkan wá jáde, wọ́n ló ń jẹ́ Pásítọ̀ Túndé. Ẹni yẹn ló wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pálá ìdá ni mí tó fẹ́ máa nà ká gún mi lójú pé ẹ irú ọ̀rọ̀ wo ni mo ń sọ, ibo ni mo ń gbọ́mọ lọ, kíní kan. Before you know it, ó ti mú fóònù jáde, ó dẹ̀ pé Olúalọ́. Ṣé mọ̀ pé mo ní Olúalọ́ ò sí ní country gbà yẹn sá? Ó dẹ̀ pé Olúalọ́.
Gbogbo ìsín báyìí, ọ̀rọ̀ yẹn ti ń lọ síbi ìrọ̀lẹ́ báyìí sá o. Àwa ìgbà tá a ṣáà ṣe wọ́n mọ́ ọmọ wọlé, ẹ̀bẹ̀ lábẹ́ ká tó rọ́mọ bá ya fọ́tò pẹ̀lú toy tá a fún. Then ìgbà tó ti pè tán yẹn, àwa ṣáà wá lọ. Ìgbà tá a lọ adé Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ la máa ti wọ mọ́tò ibi tá a fẹ́ lọ. Ìyá ẹ̀ náà máa wọ mọ́tò bóyá Kétu àbí nǹkan bẹ́ẹ̀, torí Mòwe ló ń lọ. Èmi náà máa wọ mọ́tò Ìkòròdú. Èmi ò wọ owó mọ́tò tèmi ò wá pé wọ́n á sì wà stranded ńbẹ̀. Mo ṣáà torí mo fún ọmọ mi lówó, ṣe mo ọmọ tó yẹ pé kí mo wá fún lówó sókè jẹ́ kó mọ́tò, mo ṣáà wà stranded ńbẹ̀. Ìyá ti wá lọ. Ǹjẹ́ mo pé mo sì wà ní Ẹ̀pẹ́ ńbẹ̀ sà, tí wọ́n ti wá message mi yẹn, àgbà máa yẹn tó ti message mi pé Baba said you should go to Jesus City and carry your child. Ó dàbẹ̀ ni pé wọ́n lu aago lórí mi nígbà tí mo gbọ́rọ̀ yẹn sà. Immediately I call my old mom.
Ah, ẹ jẹ́ kí n béèrè question kan sà.
Yes, sir.
Ṣé first time tẹ máa lọ, how long lọmọ yẹn ti wà ní ọ̀dọ̀ wọn kó tó di pé?
Just July, sir. Just July 2023, sir. Then that same 2023 December ló ń ṣe birthday yẹn. Then I there before that time, sir. Àwọn fọ́tò tí mo bá yà ń bẹ̀, sir.
Ẹ dúró, ẹ dúró.
Tí mo sọ.
Ẹ dúró, ó ní nǹkan tí mo fẹ́ mú jáde sà. So ìjọ birthday yẹn kì í ṣe the first time tẹ lọ síbẹ̀ nìyẹn?
No. Even not the first time. The first time tí mo ti lọ, tí wọ́n fi gbé machine yẹn, mo mọ́ ọmọ yẹn àjọ jáde lọ, tá a sọ dá tó lọ, tá a jọ lọ jẹun, tí mo lọ ra nǹkan fún.
Ok, question tí mo wá fẹ́ béèrè ni wípé kí ni normal protocol tẹ́ bá fẹ́ lọ rí ọmọ yẹn, anytime tẹ́ bá fẹ́ lọ rí before that birthday time? Kí ṣé wọ́n ní process, ṣé wọ́n ní procedure, ṣé wọ́n ní ntẹ́ gbúdọ̀ kọ́kọ́ ṣe? Ẹ mọ̀ pé irú bẹ́ẹ̀ yẹn, èèyàn máa rí security, bóyá ó máa sign paper wọlé so that tó bá tún jáde padà, á sign paper. Ó yẹ yín nǹkan tí mò ń sọ, torí wípé àwọn ọmọ ni wọ́n ń deal pẹ̀lú. Ṣé ó ní procedure tí wọ́n máa ń lò? Ṣé ẹ break protocol kankan? Ẹ bá wa ṣàlàyé sà.
Ẹ jẹ́ kí n sáré expatiate náà, sir. There is nothing like protocol, sir.
Ok sà.
Gbogbo bó ṣe sọ náà, ọ̀rọ̀ tó sọ lórí media, lórí kíní wọ́n ń bẹ̀. Ó sọ ń bẹ̀ pé mo lè lọ wo ọmọ mi at any time, and that place is a general camp meeting, sir, camp prayer ground, sir.
Ok, ẹ dúró.
Anybody walks in at any time.
Ẹ dúró bàbá mi, ẹ dúró, wọ́n ń flag wa. Ẹ dúró, wọ́n ń flag wa lórí YouTube. Mò ń bọ̀, mò ń bọ̀.
Machine ní Jesus City tí mo fi lọ, tí mo fi lè tó tẹ̀mí àtọmọ yẹn tún jáde, tí mo lọ rọ ọmọ yẹn sà. Mo sọ, tẹ bá fẹ́ bá sọ̀rọ̀, mo lè fún yín ní mi sí lọ́dọ̀, mo lè fún yín ní nọ́mbà ibi tó wà ní homes tó wà nísìnyí. Ẹ mọ̀ kí mo sọ fún yín pé home lọmọ yẹn wà fún mi. Mo lè fún yín nọ́mbà wọn bẹ́ẹ̀ sà. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ìyá yẹn á gbé fóònù fún un tó bá ti tà sí. Is now 80 years old, very brave now. A sọ pé mo gbé òun lọ gbàjọ lọ jẹun táyà. So ó wá ìgbà tó wá di ìgbà yẹn tó ti jẹ́ pé mo ti lọ bẹ̀ yẹn, tí wọ́n wá pe bàbá yẹn tó ní kí wọ́n tèmi wá fi sọ pé òkè dìmọ̀ tí mo sì wà ní vicinity Ẹ̀pẹ́, kí n kúkú lọ mú ọmọ mi that same day, kí n gbogbo mọ́tò kájọ máa lọ sí Ìkòròdú. Ṣé àwọn kí mo sọ fún pọ́n fún mi message pé bàbá ní kí wọ́n á pick ọmọ mi?
Bẹ́ẹ̀ni.
Now, ìgbà tí mo débẹ̀ is another film pẹ̀lú àwọn security àtàwọn pastor. Ṣe rí àwọn people yẹn, wọ́n kàn pé àwọn oníránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù gidi ni wọ́n. Ṣe rí gbogbo àwọn pastor, prophet kéékèèké tó wà lábẹ́ wọn yẹn, àwọn náà wọ́n máa ń yọ ẹ̀ṣẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ bá ẹja ni. Wọ́n
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀?
So ìgbà tí mo wá débẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní attack mi pé mi tiẹ̀ ní wọlé rárá sẹ́nu géètì, mi ní wọlé. Mo ní ẹ wo message yìí, wọ́n send ẹ̀ sí mi pé bàbá ní kí n wá gbé ọmọ mi. Wọ́n ní rọ́ kinní kan kinní kan. Ẹni tó tún send message sí mi, mo tún pé kò gbé mọ́, mo message ẹ̀ padà, kò dáhùn. Wọ́n ṣáà wọn ò allow mi, wọ́n ti ráàdì gbogbo pọ́n máa nù mí. Mo kàn kúrò ńbẹ̀ ni, mo á padà ń lọ. Mo á pè torí mo ti pè ìyá ọmọ ẹ tẹ́lẹ̀ lẹ́yìn tí mo pè ẹ mọ̀ pé gbàdí mo sọ pé mo pe mummy mi lẹ́ẹ̀kan lè wá fi question kan ẹ̀hẹ́n ní ò jẹ́ kí n rántí. Mo tún sọ fún ìyá ẹ̀ náà dá sí mi. Ìyá ẹ̀ fi somehow bad ẹ̀. Mo ní kó má worry, mo ní ó lè jẹ́ bọ́lọ̀ ń ṣe ètò ìrìn ọmọ yẹn nìyẹn. Now, ìgbà tí àwa lọ, ọmọ ṣì wà ń bẹ̀. Wọ́n wá sọ lórí rédíò wọn again pé kí n wá mú ọmọ mi ní ìgbà yẹn ni bàbá wa sọ wípé ó wá tún wá sọ on the 14th of January. Ṣé wọn pé mo sọ pé a lọ sí birthday ní 13 of December?
So 14 of January ni bàbá tó wá sọ pé èmi wá síbẹ̀ pé mo fẹ́ wá jí ọmọ gbé.
Wọ́n sọ lórí rédíò program wọn.
Mo sọ fún yín bẹ́ẹ̀ ni. Ó nítorí ex convict ni, ó ní criminal ni mí, ó ní mo fẹ́ wá jí ọmọ gbé. Mo wá wò ó wípé ọmọ tí ó wà lọ́dọ̀ mi látijọ́ ẹ̀, mi ò jí gbé. Dẹ́ ìjọ́ tí mo kọ́kọ́ lọ síbẹ̀ tí mo mọ́mọ jáde, tí mo bá ya fọ́tò, mi ò jí gbé. Dẹ́ ṣé tí n bá tiẹ̀ fẹ́ wá jí ọmọ gbé, will I tell Agbaman that we want to go and celebrate his birthday? Will I come with the mother? Or ṣé màá tún débẹ̀, màá tún gba permission lọ́wọ́ èèyàn during the day, sir? Ẹgbẹ́ mo ń bọ̀ láti school ni màá wá jẹ ọmọ gbé. So wá sọ yẹn ló wá lò fún wọn lórí social media pé àwọn máa fún lọ́mọ ẹ̀. Ó wá ní tó bá ti di on the 21st pé kí n wá gbé ọmọ mi. Ó wá fọ̀rọ̀ yẹn ṣe méjì. Ó ní wọ́n lè ṣe program yẹn ní Jesus City, ìyẹn ní camp ẹ̀ ní Lamija lẹ́pẹ́ lọ́hùn. Ó ní ọ̀ kan ṣe lórí rédíò. So ìgbà tí ìyẹn wá, mo wá gbọ́ pé ibẹ̀ náà ti fẹ́ lọ ṣe ìyẹn ní Jesus City. So mo wá lọ, torí tí n bá lọ lálẹ́, kò síbi tá a sùn, torí bọ́ọ̀rọ̀ yẹn jẹ́ wọ́n máa tìyàn jáde ni. Mo wá lọ ní ọ̀sán after service, lọ ní nǹkan bíi nígbà tí mo débẹ̀, mo ní mo ti wá. So wọ́n wá pé àgbà máa yẹn pé rọ̀ ó pé ẹ kémi máa lọ sí kíní, wọ́n kọ́ bá mi fà á lọ àwọn pásítọ̀ yẹn. Wọ́n ní kémi máa lọ sí ẹ ẹ ẹ ibi rédíò house wọn. Mo ní rọ́, mo ní ibi náà ti ní kí n wá. Mo ní ṣèbọn ọmọ mi ni mò ń wò ẹ. Mo ní báwo lẹ ṣe ń ṣe báyìí? Òun dẹ̀ ti sọ ń bẹ̀ pé tí n bá ti wá síbẹ̀ pé wọ́n máa fún wa lówó mọ́tò, wọ́n á ṣe. Ó ti sọ lórí rédíò náà. Ìgbà tí mo ṣáà débẹ̀, wọ́n wá ní ká ya fọ́tò pẹ̀lú ọmọ yẹn, wọ́n fídíò, wọ́n wá gbé ọmọ mi fún mi. Mo wá ya fọ́tò pẹ̀lú ọmọ yẹn nọ́mbà tí mo jáde. Kí ló yẹ kí n ya fọ́tò ni wípé aṣọ tọ́mọ yẹn wọ̀ ló jẹ́ kí n ya fọ́tò.
Kí ló ṣẹlẹ̀ sáṣọ tọmọ yẹn wọ̀?
Bẹ́ẹ̀ ni, torí ó ní nǹkan tí bàbá yẹn sọ, màá sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣẹ́rí ẹ rí pé mo send some of that boy picture sí yín sà. Kí ló fà á ni wípé ṣe rí ìjọ́ tí mo mú ọmọ yẹn lọ bẹ̀, tẹ bá lè fi fọ́tò yẹn máa wọ̀n wọ́n, inú mi ìbá dùn. Ìjọ́ tí mo mú ọmọ yẹn lọ síbẹ̀ sà, ẹ rí fọ́tò ẹ̀, òun ló fi wọ long sleeve àti jean, ibi tó ti gbé drink kan báyìí dání. Òun ló gbé fún bẹ́ẹ̀ àti ẹ̀ náà ẹ̀. Ìjọ́ tèmi mú lọ bẹ̀ nìyẹn o. That was on the 30 tí wọ́n gbà lọ́wọ́ mi. Wọ́n tún ṣú ẹ̀ lórí fídíò, lórí kíní wọ́n bẹ̀ program wọn. Ó dẹ̀ sì wà lórí Facebook, tí ó wà lórí àwọn platform now. Ìjọ yẹn náà gbà. Mo fẹ́ kẹ́ wá wo picture ìjọ tí wọ́n gbé fún mi sà, lọ́ọ̀dì 21 yẹn sà. Kẹ́ wo bó ṣe rí sí ìjọ yẹn, kẹ́dẹ̀ tó wá aṣọ tó wọ̀. Ṣe rí bàbá Olúwalọ yìí is a professional liar.
No, ẹ má tí ì fún wọn lórúkọ. Ó yẹ yín, ẹ̀yin ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn decide.
So bàbá yẹn ó wá lọ sọ lórí rédíò. Ẹ máa gbọ́ àwọn nǹkan tó sọ nípa ọmọ àti nípa mi sà o. Mo dẹ̀ rò pé mo send àwọn ẹ̀rí sí yín, àwọn program wọ̀nyẹn. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ní àkọ́kọ́, bàbá yẹn sọ wípé òun ra ọ̀kadà 750,000 fún mi. And August ló ra ọ̀kadà yẹn.
Yé àwo nìyẹn?
Ó rà ní five Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ, yé àwo nìyẹn? Yé àwo?
2023, sà.
2023. Ṣé kìí ṣe new one náà rà ní?
New one ní sà, new one.
2023, wọ́n rà ní, wọ́n láwọn rà ní 750,000, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, kí wàá ló wá ṣẹlẹ̀?
Tó sọ ní gbogbo àgbáyé. Now ó dẹ̀ rà ní 530.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé 530 náà rà á instead of 750?
They gave me the receipt, sir, and I think I forward the receipt to you, sir.
Ok, receipt yẹn ni mo rí yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni sir, 530. So evidence pé ó dẹ̀ sọ pé 750, sir, ó wà nínú àwọn program.
Ẹ dúró ná, ẹ jẹ́ kí n correct nǹkan kan bí báyìí. What of tó bá jẹ́ wípé ẹnìkan ni Olúalọ́ rán? Ẹ mọ̀ pé Olúalọ́ fúnra ẹ̀ ò lè lọ ra márúwá. Now, bóyá àwọn tó rán, ìyẹn ni mo ṣe fẹ́ jẹ́ kí irú Mr. Olúalọ́ náà mọ̀ gbọ́ wá ń sìn yìí o, pẹ̀lú gbogbo àwọn tí wọ́n kọ́ rọ́ra o. Ó ṣeé ṣe pé ẹni yẹn ló ra márúwá ní 530 tán kọ receipt fún, tí ó mọ̀ pé receipt máa dọ́wọ́ títí yín.
Yes, sir.
Ṣùgbọ́n kí wọ́n sọ fún Olúalọ́ pé 750 làwọn rà á, ṣe mọ̀ pé ìyẹn tún possible? But bẹ́ẹ̀ ṣe ń sọ ń sìn, òun ni olórí wọn.
So òótọ́ máa jáde sóun náà lọ́wọ́ sí. Ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Now, ìyẹn àkọ́kọ́. Ṣe rí ìkejì sá, ó sọ ń bẹ̀ náà lórí àwọn program tí mo send sí yín. Ó ní ìgbà tí ọmọ mi ti wọ ibẹ̀ yẹn, ó ní imported ní gbogbo aṣọ tó wọ̀, kò wọṣọ tó ń ra Nàìjíríà rí.
Wípé imported ní gbogbo aṣọ tí ọmọ máa ń wọ̀.
Bẹ́ẹ̀ ni, kóun gbà fọmọ yẹn ń bẹ̀. Bí pé kéèyàn máa kàn sọ kíní yẹn kó máa fi gba praises lórí platform ẹ̀, lórí kíní ẹ̀ sà. Then another one, ó ní best school ní Ẹ̀pẹ́ lòún fọmọ yẹn sí. Ó ní owó ràndùnràndùn lòún sọ fọmọ primary one, primary two. Ìjọ tí mo dẹ̀ fi mọ̀ wípé irọ́ nìyẹn náà sà, ìjọ tí a lọ ṣe birthday fọmọ sà, ṣé mo pé mo ní mọ́tò yẹn kàn déédéé wọlé wá tó bá èmi àti ìyá ẹ̀ níbi tí ìyẹn ti fẹ́ lọ jẹun.
Bẹ́ẹ̀ni.
Now, ìgbà tó mo máa bọ́lẹ̀ nu mọ́tò, ó Pathfinder G, ìgbà tó mo máa bọ́lẹ̀ nu mọ́tò, ọmọ yẹn wá ní mọ́tò ẹni tó ní school wọn, bó ṣe put ẹ̀ nìyẹn. Ó ní mọ́tò ẹni tó ní, mo ní àwọn school bus yín kọ́? Ó ní daddy mi, kò sí school bus. Ó ní bọ́ọ̀sì kan báyìí tó máa fi tún gbé wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ní táyà ẹ ti bàjẹ́, ó ní wọn ò ṣe é, ó ló wà ń bẹ̀. And the man said the best school in Ẹ̀pẹ́ lọmọ yẹn lẹ́mọ̀. Àwọn èèyàn ń sìn tó wà lórí program ẹ̀ tó máa capitalize ẹ̀ pókè, ah, ọmọ mi wà ní, ó wà ní gbádùn, ó wà ní kinní. Èmi wà pé kí ló ń parú irọ́ yẹn fún? Another one lélẹ̀, another one lélẹ̀. So ìgbà tó wá sọ wípé òun tún sanwó school ọmọ yẹn lọ lórí ẹ̀ ní ọ̀rọ̀ tó sọ, ó pè wọlé nìyẹn ní sà, láti Ìbàdàn ló wà ń gbà yẹn. Ó ní rédíò station kan sí Ìbàdàn, òun ló sọ́njọ́ yẹn náà. Ó pè wọlé, ó wá ní ọmọ yẹn o, òun máa máa sanwó school ẹ̀ lọ continuously tí n bá ṣáà ti lè send account. Ìgbà tí mo send message sí wọn, ó lóun máa máa san lọ. Even lẹ́yìn ìgbà tí mo gbọ́ ọmọ yẹn, àwọn èèyàn ń rí mi pé à pé bàbá try fọmọ mi, pé wọ́n sì ń sanwó school ọmọ lọ. Mò ń try láti kàn sọ fáwọn ẹ pé nothing like that, pé kò àwọn ní bàbá ò lè purọ́. Wọ́n ní nǹkan tó sọ títí lójú gbogbo ayé, wọ́n ní kò lè purọ́. So nǹkan tí èmi máa fi ni pé ìgbà tí ẹ máa ń ṣe àwọn program tí mo wo àwọn program yìí, mo sọ pé gbogbo irọ́ tí torí àtìgbà tí bàbá yẹn ti kọ́kọ́ ń parọ́ wọn yẹn fún mọ́mi yẹn ni mo ti wò ó pé mi ò gbàgbọ́ mọ́, mi ò gbàgbọ́ mọ́. Mi ò ń tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń gbọ́ program rẹ̀, even rédíò mi kan báyìí, station yẹn nìkan ló máa ń mú adámimógo wọn yẹn. Mi ò wá àga tó ń bá tiẹ̀ ti débẹ̀, màá kàn kọ́ tiẹ̀ ọ̀fun ni pé mi fẹ́ gbọ́n kankan lẹ́nu òpùrọ̀ ẹ̀, bí mi ṣe wá ń rí sí ni. So kí ni mò ń try láti sọ sí ni wípé ṣe rí gbogbo àwọn nǹkan tí ó sọ wọ̀nyí sáà tó sọ wọ̀nyí, gbogbo ẹ̀ sì wà lórí platform ẹ̀ títí dọ̀là. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Facebook ẹ̀, YouTube, àwọn tọ̀tọ̀ àwọn èèyàn rí yẹn náà, wọ́n sì ń rí àtì lórí àwọn nǹkan wọ̀nyẹn, tó dẹ̀ jẹ́ pé irọ́ ni gbogbo ẹ̀ pátápátá, tó jẹ́ pé irọ́ ni gbogbo ẹ̀. So Ibi tí màá ti dúró nìyẹn sà.
Ẹ ṣé. Dúró nìyẹn. Ẹ ṣé, ẹ ṣé. Lóòótọ́, ọ̀pọ̀ nù yín, which is understandable, mo ti ń rí àwọn comment kọ̀ọ̀kan. Òre níwọ̀n mi ní ṣoore mọ́, màá rò ó kí n tó ṣoore.
Sọ náà nìyẹn.
There is something that is very important tí ọ̀pọ̀ nù yín miss. Ẹnìkan náà tún sọ nǹkan kan wípé wọ́n lọ mọ́mọ wọn, wọ́n tún fẹ́ gba owó mọ́tò. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mọ̀ ṣe ládùúrà kan fún yín wípé ìṣòro tí ó dé bá yín tí yín ó, báwo mo ṣe fẹ́ sọ, ìṣòro ńlá tí ó dé bá yín tí ó jẹ́ kẹ́ ẹ mọ̀ ṣe, mi ì mọ bí mo ṣe fẹ́ sọ. Ẹ jẹ́ kí n lo ọ̀rọ̀ yìí láti fi ṣe example. Ní 2019, 2020 tí COVID wà, owó wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute bẹ́ẹ̀ ṣe hàn mute yẹn, ẹ̀ ń distract mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Now, ní 2019 or 2020 during the COVID, ẹ mọ̀ pé mi ò ní sọ fùrọ̀ fún yín kí n sọ fún yín pé ó ṣẹlẹ̀ ń yí àkàn, kò sí evidence. Mo jí láàárọ̀ ọjọ́ yẹn, ẹ̀mí yẹn sọ fún mi wípé àwọn tẹ́jọ wà lórí secondary school WhatsApp group tá a jọ ń ṣe alumni kinní kan, Lọ ra oúnjẹ fún wọn. Àà, èèyàn mélòó? Ṣùgbọ́n mo mọ ohun tí mo máa ń gbọ́. Mo wá kàn sí bíi méjì mẹ́ta. Ẹ jọ, nǹkan báyìí báyìí, ẹ lọ bá wa ṣe findings. Ah, ó mà máa wọ́n gan, ó mà máa ṣe, ẹ lọ ṣe findings. Àwa fẹ́ pín ráìsì, gàrí, ẹ̀wà pẹ̀lú àwọn nǹkan kan. Wọ́n lọ ṣe costing and everything. Tọ́ ṣé ká ní kí wọ́n wá sí Bódìjà níbi báyìí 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 kan ti gbó gbé, kí wọ́n wá gba package wọn. Ẹnìkan wá sọ fún mi wípé, Rótìmí, Nàìjíríà lè débi wípé wọn ẹlòmíì ò lè rówó jáde kúrò nulẹ̀. Mo á ní òkè, since president wa ní mọ́tò, èló ló máa nílò fún epo tó ra petrol sínú mọ́tò tó lọ mọ́? Wàá máa pè wọ́n kọ̀ọ̀kan, ibo ló wà, ibo ló wà, ibo ló wà? Àṣekínní ó successful. 4 days after, mo gba call. Rótìmí, ẹ̀mí tó Ọlọ́run tó ní kó o ṣe kínní yìí, ah, Ọlọ́run yẹn lágbára. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní ṣé o mọ̀ pé ẹni báyìí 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 ìbá parẹ́? Ó sọ fún wọn ni pé wọ́n ronú oúnjẹ kan òun ṣebí gbogbo alájọ lọ school. Ìka ò dọ́gba. Gbogbo ẹ̀yin tẹ́ máa máa sọ̀rọ̀ lénìí based on sentiment, based on ìránṣẹ́ Ọlọ́run ni. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tá à ń sọ yìí, mo máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ lénìí, èèyàn ni wọ́n. Ọ̀pọ̀ nù wọn ló níbi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Ọ̀pọ̀ nù wọn gan ni ò ní ọpọlọ bí wọ́n ṣe ń darí nǹkan. Ọ̀pọ̀ nù wọn ló ṣe wípé ẹ̀yin tẹ́ ń tẹ́ rọ̀gbà yí wọn ká yìí, ẹ̀yin gangan ni the greatest enemy tí wọ́n ní. Ìjọ wo ni Body of Christ di wípé kẹ́ ẹ máa pèèyàn ní bàbá kó má ní olùbáwí? Ìjọ wo? How? Ọ̀pọ̀ nínú yín ló jẹ́ wípé ẹ ẹ̀ mọ Ọlọ́run rárá. Àwọn tẹ́ ẹ̀ ń wò lọ, àwọn tẹ́ ẹ ní ẹ sọ di bàbá yìí, ẹ mọ èrè fúnra yín nínú àwọn tá à ń sọ yìí ni. Mo dẹ̀ sọ, mo ń sọ nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Olúalọ́ lẹ máa kí, ọ̀rọ̀ Olúalọ́ ló máa jẹ́ kẹ́ ẹ máa kàn mí níbi tí ò dáa rárá, àti ti bàbá Ezekiah, ẹ máa kàn mí níbi tí ò dáa rárá. Lẹ́yìn ìgbà tí bá wá ń gbé àwọn nǹkan kan síta, ẹ jẹ́ ń dárúkọ nǹkan kan. Ìyá Ayọ̀ Agbẹ̀bí, Ìyá Ayọ̀ Agbẹ̀bí, ṣé ẹ mọ̀ pé mi sọ nǹkan kan, mo kàn dárúkọ yín ni. Tẹ́ ẹ bá ní WhatsApp number mi, màá máa bẹ̀ yín pé kẹ́ ẹ kàn sí mi. Ìyá Àbèjì, ṣé ẹ mọ̀ pé mi ì tí ì sọ nǹkan kan? Mi ì tí ì sọ nǹkan kan. Ẹ̀yin méjèèjì tí mo dárúkọ ẹ̀, kó máa rókì lọ́kàn yín títí tí ètò mi ò fi dọ́dọ̀ yín gbangba gbangba. Ní ẹ̀yin onídọ̀tí rádaràda tẹ́ ń ṣe Body of Christ kiri yìí, níbi tí wọn ò ti dárúkọ Jésù gan, ó ní àwọn tá à ń bá lọ́wọ́ yín tí wọn ò bá lọ́wọ́ wọn. Alexander Ogarotimi, it is a sin for someone to help somebody. I will analyze what I think is happening allegedly. You have come on social media. Èmi tí mi ń ṣe Jésù Jésù gan, ó lójú àwọn eléyìí tí mi tọ́rọ̀ bá kan ọ̀rọ̀ ni mo máa ń sọ àwọn nǹkan míì. Jẹ́ kí n máa gbé gbogbo àwọn tẹ́mi help wá síta, kí n máa fi wọ́n gba owó torí mo ní foundation. Mo Samuel wà níbí báyìí, kí n gbé wọn sókè, kí wọ́n ti sọ iye ìgbà tí wọ́n sọ fún mi, Mr. Rotimi, ẹ̀ lè dáṣẹ́ ìṣe, a fẹ́ support yín. Ẹ béèrè lọ́wọ́ wọn, èmi àti wọn mi à pé video call rí.
Mélòó náà ti sọ wípé, "Ah, Mr. Rotimi, mo sì lẹ́ni tó send 100,000 sí mi lánàá, Èkó ń bẹ̀ yẹn náà wà. Mr. Rotimi, iṣẹ́ tẹ̀ ń ṣe lágbára, kẹ́ tó sanwó lọ́ọ̀yà, kẹ́ tó ṣe lé, kẹ́ tó ṣe tọ̀hán náà, ó ní iye tí mo ná nígbà tí mò ń wá náà contact mi bàbá Ezekiah káàkiri." A tó ń bọ̀ sí pé ẹlẹ́fẹ́ help èèyàn, ẹ ti gbé sí gbogbo ayé. Olú Alọ́ fúnra ẹ̀ ò ṣiṣẹ́. Tí ò bá tí ì yé yín, gbogbo ẹ̀yin àpòdà olórí burúkú àṣeèrè, ẹ̀yin olórí burúkú tẹ̀ mọ̀ pàṣán, ẹni tó bá máa ṣe oore, iṣẹ́ wo ló ń ṣe? I am asking all of you today, that is not help. Tí Olú Alọ́ bá níṣẹ́ tó ń ṣe fúnra ẹ̀, tí ò mọ̀ ṣe pásítọ̀ pásítọ̀, a máa ní wípé òkè lára owó oògùn ẹ̀ ló ti mú ló help bàbá yìí, ló help ọmọ ẹ̀. Olú Alọ́ kọ́ ló ṣe é, àwọn tí ó wà around Olú Alọ́ ló ṣe oore, kì í ṣe Olú Alọ́. If you don't get it into your dumb skull today, get it right. That is not help. Tá a bá ti lè sòótọ́ ọ̀rọ̀ mọ́ fúnra wa, ẹ jẹ́ kí gbogbo wa dàgbòrò orúkọ oníkálukú lọ sinmi. Gbogbo ẹ̀yin olòṣì olóòórùn tẹ́ máa ní ẹ, èèyàn mélòó ni bàbá Adébóyè ti náà fún ní scholarship? Èló ló ń wọlé, èló ló jáde, èló ló ń fi sí private account wọn? Ẹ dẹ̀ ti gbọ́mọ yẹn wá síta ń sẹ́, ti gbé bàbá ẹ̀ wá síta. Àwọn èèyàn ló dá owó yẹn náà. Èló náà dá, èló lẹ ná fún wọn? Ẹ jẹ́ kí òótọ́ Jésù tẹ́ bá yẹ pé lóòótọ́ yíjọ́ kan wà tẹ́ máa lọ jíyìn, ẹ máa kó gbogbo evidence síta náà. Ká tó wí ká tó fọ̀, ẹ ṣé wọ́n dẹ̀ ti wá ṣoore dáràn báyìí. Ẹni tó jẹ́ victim Ezekiah, ẹ bá ń béèrè lọ́wọ́ woman yẹn, ẹ bá ń béèrè lọ́wọ́ anybody bóyá mo fún wọn ní foundation account pé wọ́n fẹ́ help woman yìí. I gave them the woman's account directly. Dèní mi ìmọye tí wọ́n ń fún un, àfẹni tó bá sọ pé, "Ah, Mr. Rotimi, mo ti ṣe nǹkan báyìí, mo jẹ́ tí mo dẹ̀ máa ń dúpẹ́." Godfather lè bí ẹ̀mí ní witness. Èmi lè fún wọn ní foundation account kí wọ́n send owó sí woman yẹn, kí n yọ percentage bẹ́ẹ̀ náà. Sórí ọrọ̀ ayé náà ni, orí ọrọ̀ ayé náà ni. Iṣẹ́ wo náà ń ṣe tí ẹni wọ́n ń ṣe charity? Kò ní dáa fún charity, wọn ò ní ṣoríire. Ẹ máa gbẹ́mí mi gbóná lẹ́ni débi wípé máa fún yín ní wòtòwòtò, torí inú gbogbo yín ń bí mi, ẹ̀yin olórí burúkú yìí. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wá láti wá ba, láti wá tákù wa lórí nǹkan tá nǹkan tá à ń ṣe yìí because of your sentiment, torí ẹ̀ ṣe ń rí jẹ nídìí mọ̀dàrú, gbogbo wàhálà tó ti dé báwọn èèyàn mọ̀ dé bá yín ni.
Ẹ jọ̀ọ́, stop ní
Ẹ kí ọwọ́ bọ̀ mí lẹ́nu. Mi ní tí sọ̀rọ̀ pásítọ̀ Ṣẹ́gun sìn, mo kàn mọ́mọ́ sọ ń sìn, ṣùgbọ́n mi ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹ kí ọwọ́ bọ̀ mí lọ́fun n tí máa pọ̀ jáde, ẹ̀rọ Ọlọ́run ó bá yín. Màmá wa fi ọ̀rọ̀ àwọn victims yìí, màmá fi gbé yín rẹ́ tẹ̀lé ní escape ẹ̀, àfi tí ìbáyé pé Lẹ́dùmarè ló ń ṣe ló yá kù. Àti wá hate ara wa débi wípé orí wa ò pé mọ́ rárá. Tí wọ́n bá ti sọ̀rọ̀ ránṣẹ́ Ọlọ́run kan, we lose all our sanity, we lose all our conscience. You come on social media, on radio station tí thousands of people wò, ó fẹ́ràn ọmọ yẹn lọ sí university level. Okay, wọ́n ti wá mọ́ ọmọ yẹn sìn. Are you still paying the boy school fees? Are you?
Mr. Rotimi, ẹ jẹ́ káwọn tó bá wà wíẹ̀ nípa ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí wọ́n dá sí lọ. Because máa
Wọ́n máa sọ̀rọ̀ but mo ń lé foundation so that wọn ò ní sọ èyí tí wọ́n á fi gba èpè lọ lẹ́nu tèmi ni.
Ẹ má bínú, because
I want the truth, nothing but the truth, not sentiment.
Thank you, because mo wà wíẹ̀ nípa case yẹn, máa yẹn ti parọ́, ẹ understand, máa yẹn.
Ẹ má tí ìdásẹ́tò, mò ń bọ̀, mo fẹ́ gbé wá látẹ̀pẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù owó.
Mò ń bọ̀. Àwọn náà wà níbí báyìí, wọ́n ń gbọ́ ni.
Ẹhẹ́, máa yẹn ti parọ́ irọ́ àkọ́kọ́.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, mò ń bọ̀, mò ń bọ̀. Mr. Tọ́pẹ́ Kọ́láwọlé ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, all right. Ó yá, ẹ sọ irọ́ àkọ́kọ́ tí wọ́n pa.
Fine.
Because nígbà yẹn mo ṣì wà Nàìjíríà, ẹ get?
Irọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Mr. Tọ́pẹ́. Ẹnìkan ń sọ ń sìn, ó fẹ́ tákù yín pé ẹ parọ́ kan. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tán.
Mo ṣì wà Nàìjíríà, ẹ understand?
Ok.
Nígbà tí máa yẹn máa wá, tó máa gbé wá sórí radio station, wọn ó kọ́ ní OPC ló ń ṣọ́ Prophet Olúalọ, which is 100% irọ́. That is number one.
Ta ló ń ṣọ́ Olúalọ́? Ká kọ́kọ́ mú yẹn torí sentiment ti yín nìyẹn. Ta ló ń ṣọ́ Olúalọ́?
Mopo or Mopo ló ń ṣọ́ máa yẹn.
Ṣé ẹ lójútì ni àbí ẹ mọ tẹ́ ń ṣe? Ṣó yẹ kí ọlọ́pàá máa ṣọ́ ìránṣẹ́ Ọlọ́run tó ń fi Jésù, tó ń sọ fáyàn pé Jésù lè ṣọ́ wọn? Kí ni Kí ni problem ẹ̀yin èèyàn gan-an?
Bàbá.
Ẹ sọ fún wa.
Bàbá, ní sùúrù, ẹ kọ́ ní sùúrù nù.
Mr. Owó, ẹ kọ́kọ́ dá wa lóhùn question yẹn. Ṣó yẹ kẹ́ni tó ń ta Jésù for protection kó kí mọ̀pọ̀ ọlọ́pàá máa ṣọ́ ní Nàìjíríà tí gbogbo wa ò rí ọlọ́pàá ṣọ́ wa?
Gbogbo èèyàn mọ̀ pé Nàìjíríà ò settle. Ẹ má jẹ́ n parọ́ fún yín.
Ok, kí ló dé tí Nàìjíríà ò settle, Mr. Owó?
Nàìjíríà ò settled, ẹ rà sàn bí mo ṣe wà.
Bàbá Bàbá lórí page wa, we want to be very logical.
Wọ́n gbé lọ̀ mí lọ. Thank you, sir. Wọ́n gbé lọ̀ mí lọ.
Ọlọ́pàá tó wà ní Nàìjíríà, àwọn wo ni ò jẹ́ kí Nàìjíríà yẹn settle?
Ẹ rà sàn.
Are you saying that some people are more human than all of us?
Bàbá, mo lọ Nàìjíríà, èmi gan gbọ́ ọlọ́pàá because Nàìjíríà ò settled.
Hello, Mr. Owó.
Yeah, but you that
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kúrò lórí yẹn lọ.
Mr. Owó, ṣe
Ẹ jẹ́ kúrò lórí yẹn.
That is you.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má ẹ jẹ́ kúrò lórí yẹn.
Ẹ má jà sọ̀rọ̀ pa pé bóyá máa yẹn parọ́ pa pé OPC ń sọ́yàn.
Ẹ jẹ́ kúrò lórí yẹn. Ẹ rà sàn.
Ẹ ẹhẹ́.
Ìkejì, nígbà tí máa yìí mú ọmọ ẹ̀ Ẹni sùúrù, ẹni sùúrù, nígbà tí máa ní
You don't need to tell that guy that he's lying.
Ṣé ẹni tó ń sọ̀rọ̀ yìí?
Bàbá mi fẹ́, nígbà tí má ní fúnra ẹ̀ tó lọ́wọ́ ex convict yìí, nígbà tó mú ọmọ ẹ̀ wá, tẹ́ bá rí ara ọmọ yẹn, because mo wà lórí line ìjọ yẹn, elder san, tí bàbá yìí fi gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Nígbà tó tún sọ náà pé òun lọ bẹ̀ pé wọ́n yọ ẹ̀ṣẹ́ tí wọ́n yọ ogbó ẹ̀ tí òun, ṣó possible kó kàn lọ́bẹ̀ lọ gbé ọmọ yẹn? Because gbogbo story yìí mo mọ̀ ń pa, elder san. Nǹkan tí mo fi sọ pé that man is very, ẹ wo, 100% lie.
Irọ́.
Is a liar.
Apart from OPC or ọlọ́pàá, kò sẹ́ni tó ní excuse lórí ìyẹn. Because anybody tó bá ti pè rẹ̀ ní pastor, bàbá mi, Mr.
Elder san, that man is a liar.
Owó, anybody tó bá pè rẹ̀ ní pastor ní Nàìjíríà, at one time or the other, ẹ ti máa fi Jésù pray wípé Jésù, Jésù, Jésù ń protect èèyàn. You cannot be doing that to a people when you have security agents guiding you. It is wickedness. That is number one. Then number two, this man did not hide himself. Mi ìgbèlẹ́yìn man yìí, mi ìgbèlẹ́yìn Olúalọ. I just want the truth and I want somebody who needs justice to get justice. Finally, ìgbẹ́ bóyá wọ́n mọ́ ọmọ yẹn wọ́n ọmọ yẹn rí bákan bákan. This man never hid. In fact, ìjọ tí wọ́n kọ́kọ́ bá mi sọ̀rọ̀, I know that I was speaking with somebody who calls a spade a spade, because bí bá daddy wọn ṣe mú fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́ láti ìgbà tán wà ní youth ni wọ́n sọ fún mi, and an ordinary Christian will not even tell you that. For somebody to come on social media like this to say that he is an ex-convict, pastor yìí mélòó ló lè stand the truth? So wípé bámọ yẹn ṣe rí ńgbà tán mú wá, it is not even an excuse. Ọmọ lè rí bó ṣe yẹ kó rí kí Olúalọ́ tó gbà á. It is not an excuse. Ó yẹ sọ nǹkan míì.
Ọ̀kadà tó ní wọ́n gbà lọ, ṣé wọ́n padà, ṣebí wọ́n gbọ̀kadà yẹn lọ́wọ́ ẹ̀ jọ òun náà, bóyá ọ̀kadà bí napep, àwọn náà ò ṣe sọ́ọ̀sì pé à the end of the day wọ́n fún wọ́n fi napep, ṣé napep tiẹ̀ níjọ́ yẹn àbọ̀ ọ̀kadà? Because I can't remember anymore.
No. Márúwá ni. Márúwá náà pè sá.
Because mi ìrántí mọ́, mo ṣàmọ̀ pé wọ́n ṣàrà kínní, wọ́n ṣàrà engine something kan fún un.
Márúwá.
Ṣebí gbàgbà yẹn náà láì tí wọ́n sọ pé àwọn èèyàn complain pé ok, ńgbà tó sọ pé òfin wa mọ́mọ́ ẹ̀ pé kí wọ́n fún ẹ lọ́mọ ẹ̀, this pastor ó dẹ̀ sọ fún ọjọ́ yẹn pé àwọn ò lè fọmọ yẹn lẹ̀ fún bọ̀bọ̀ yẹn because of issue máa yẹn fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Márúwá ni sà.
Báwo lẹ fẹ́ tí kí ọmọ yẹn?
Ẹ dúró, ẹ dúró. Ṣé machine náà rà fún yín àbí márúwá?
Machine ló padà rà sà, machine.
Machine tẹ̀ sọ ìṣọ́kadà ni?
Ọ̀kadà, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, torí mò ń wò pé àṣà 2023, báwo ni márúwá ṣe máa jẹ́ five thirty?
Left something. Ok, wọ́n rọ̀kadà fún yín, wọ́n ẹ mọ̀ bọ́n ṣe ń ṣe nọ́mbà ọ̀kadà ṣe gbogbo ẹ̀. Ńgbà tó rọ̀kadà fún yín, wọ́n ò padà gbọ̀kadà. Àwọn èèyàn ń complain pé ok, ẹ yẹ kẹ́ gba ọ̀kadà yẹn lọ́wọ́ máa yẹn. Pásítọ̀ dẹ̀ sọ fún wọn pé no, ẹ understand? Ok, ẹni wọ́n gbọ́mọ sí school, pé wọ́n sọ pé best school náà gbọ́mọ sí, ṣé ọ̀kadà ló gbọ́mọ wá bá yín? Ẹni Pathfinder kan, old Pathfinder ló gbé ọmọ wá bá yín, àti old Pathfinder àti new Pathfinder.
Hello bàbá Mr. Owó, ó ti yé mi tẹ̀ ń sọ́nsìn bọ̀. Ṣe rí nǹkan tí màá yìí ń sọ pé ọ̀tọ̀ ní nǹkan tí
Kí gan Mr. Owó, kí gangan ni bone of contention títí yín?
Mo pé má yẹn parọ́ ni nà ó.
Olúalọ́ sọ lórí ẹ̀rọ ayélujára, ọ̀tọ̀ ní nǹkan tó Olúalọ́ ń ṣe.
Well,
Ṣé ẹ̀ understand tí màá yìí sọ?
if you are saying somebody has matured like that, you are calling me a liar.
Ah ah.
Ṣé èmi tí mo wá ń sọ̀rọ̀ náà, mo jẹ́ baby ní tá sọ pé somebody am mature?
You can't be saying somebody like that is lying when he's talking about himself.
That man is lying, lying.
Mr. Owó, ẹ sọ wípé wọ́n mú lọ sí school kan. Kí ni Olúalọ sọ? Kí ni máa yí bá? Ẹ jẹ́ ká jọ jókòó sọ, ṣé ó jẹ́ the same thing?
Mr.
Because you are speaking like you are defending him.
Mr. Rotimi.
If Oluwalo thinks he's lying, let Oluwalo come and defend himself.
Mo ń gbọ́ yín.
Mr. Rotimi, ó ní wọn ò fọmọ sí fine ní best school, right?
Yes,
Ẹ understand? Ńgbà tọmọ máa dé láti school, ṣé ọmọ gun ọ̀kadà wọlé ni? Because this man said old pathfinder, nǹkan tèmi ń try láti fàyọ́ bẹ̀ nìyẹn o. Ẹ understand?
Ẹ mọ nǹkan tí màá yìí ń sọ, tẹ́yìn tí sentiment yóò bá jẹ́ kẹ́ understand, èmi á ṣàlàyé fún máa break it down.
Gbogbo nǹkan yìí ò hold water now.
Tó mi wípé ní àdúgbò mi ń sìn, tí bá ní mo fẹ́ fọmọ sí best school sir, ẹ wo Apple Junction, Festac Extension, ẹ mọ̀ pé àwọn school kan wà bẹ́ẹ̀.
Sorry, do you Mr. Rotimi, did you ask this man, this same man, pé kí lorúkọ school tọmọ yẹn lọ?
Ṣó yẹ yín nǹkan tá à ń sọ tí fi ọmọ sí best school?
Ẹ sà, ẹ béèrè pé kí lorúkọ school tọmọ yẹn lọ, ẹ Google ẹ wò now. It's a very simple thing.
Oh, now this is becoming a distraction, no? Because this unnecessary argument about if the man is lying.
Let me just quiet. Let me quiet. Let me quiet.
He has said his own side.
Nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ retract ẹ, kò parọ́. This man that just came out to talk did not lie. Wọ́n lọ́mọ ń wọ aṣọ abroad.
Baba, ẹ Google ẹ
He's talking about himself and his son.
Ask the school and Google it.
Said these things so that people will help. Ṣé mo parọ́? Olúwalọ said everything he said on the radio station so that people will help. Am I right? Ṣé nǹkan tí àwọn èèyàn donate owó fún ṣé Olúwalọ ṣe, yes or no?
Yes. Ṣóun ni, ṣóun ló ṣe yẹn.
Bàbá mi Allen World, ẹ bá mi gbọ́n sókè.
Ṣé ẹ rí i? Ọkùnrin yìí ó dàbí kó jẹ́ mi mò ń sọ̀rọ̀ ara mi àtọmọ mi. Even if there is going to be any for you, for him to have come all out, one thing you said, Mr. Rotimi, if somebody could say he is an ex-convict, is a very strong thing for somebody to come all out in public as we are.
Yes, sir. Mi lè play voice note tí wọ́n kọ́kọ́ tá a kọ́kọ́ jọ sọ̀rọ̀ tí mo record, torí mi máa ń fẹ́ evidence.
And he was able to say that.
Ẹ máa rí bí wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa lẹ́nìí. The series of bí nǹkan tó gbé wọn lọ sí ẹ̀wọ̀n tán fi jáde, wọn ò tiẹ̀ break it down lẹ́nìí. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. He didn't lie anything, say anything, he didn't lie.
If somebody could do that and come all
Torí time
So talking about ẹni tó jẹ́ pé ẹ̀ ń fi orúkọ àwọn èèyàn gba owó ni, ẹ̀ ń fi orúkọ pé ẹ fẹ́ help àwọn èèyàn gbowó, at the end of the day, why expect pé kó má lè sọ pé "Ah, nǹkan táwọn rò kọ́ láwọn bá"? You should be able to say it. Kò, we don't need to mince words about it. Instead of this, my brother saying things like defending Oluwalo, this man is saying the exactly what he knew and what has happened. So nobody should come and be defending somebody who is not here, because he is saying the truth. We cannot in any way say he's a liar. He is not asking us for money. Is he asking you for money, sir? Is he asking this own discussion or talks here based on he wanted us to give him money?
Bàbá mi, wọ́n máa ní defense tán máa ṣe. Ẹ ṣe.
Tá a bá máa ṣe nǹkan, ẹni ẹ̀yìn máa sòótọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, so a ní láti máa interrupt ẹ̀ àbí ká máa sọ pé nǹkan tó ń sọ kò rí bẹ́ẹ̀. Òun ló ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀dẹ̀ ló ń sọ. Ah, no. Bí mo ṣe wà, èèyàn kọ́kọ́ lè sọ fún mi pé mo parọ́. Tí nǹkan bá ṣẹlẹ̀ kí gbogbo ayé bá máa kú ní kọ́ ya kú o, mi ní change ọ̀rọ̀ ẹnu mi nígbà tó ti mu tó ti sọ yẹn. Àwa ni ká máa wo owó ìpè, ká listen sí first. We need to get back. You can't tell a man of your own age tẹ́jọ́ ẹsẹ̀ mẹ́ta kó o máa ló ń parọ́ láì dẹ̀ parọ́. Mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ bá mi sọ o. So ẹ jẹ́ kí mímọ yẹn kó bó ṣe ti express ara ẹ̀, let's comfort, ká dẹ̀ wo nǹkan tí ó necessary láti sọ, láti ṣe. Kò ń ṣe pé bóyá no, kéèyàn kan máa dá lẹ́bi, kéèyàn kan máa ní kó dákẹ́. Èmi mo disagree.
Bóyá àwọn ẹlòmíì rò pé bóyá wọ́n wá sọ̀rọ̀ torí wípé owó. No, he didn't come to ask. Gbogbo ohun tí wọ́n ṣe tó yàtọ̀ sí nǹkan tí wọ́n sọ lórí rédíò station wọn, òun ni wọ́n wá
Ló ń láti wá sọ, ó dẹ̀ right láti sọ.
Ẹ ṣe.
Bìrì ní ẹ Adéyínká, ọ̀ya.
Ah, number one nà, ẹ jẹ́ kí n kọ́kọ́ padà sórí ẹsẹ̀ Bíbélì rẹ̀ tó máa ń sọ. Wọ́n á ní téèyàn bá jẹ̀jẹ̀ níwájú Olúwa, ìyẹn gbọ́dọ̀ múṣẹ. Òun lèmi náà fẹ́ wá lò, òun náà lèmi náà fẹ́ wá lò lélẹ̀, because wọ́n máa ń fi ìyẹn dẹ́rù bàyàn ní pé tó o bá ti jẹ̀jẹ̀, tó o bá sún wájú Olúwa, wàhálà ni. Eléyìí táwọn náà ṣe yìí, àwọn ò sí ń bẹ̀ o, allegedly nǹkan tí àwọn tó jọ da nǹkan papọ̀, kì í ṣe pé bóyá a fẹ́ wá báyàn kan lórúkọ jẹ́ ń bíbà yìí. Àwọn náà jẹ̀jẹ̀ níwájú gbogbo ayé ni. Ẹni tó ń defend wọn, wọ́n jẹ̀jẹ̀ níwájú gbogbo ayé pé nǹkan báyìí làwọn máa ṣe. Nígbà tí nǹkan yẹn jẹ́ wọ́n pẹ́sẹ́, ìgbà tí ẹni tí wọ́n jẹ̀jẹ̀ fún, wọ́n jẹ̀jẹ̀ níwájú Ọlọ́run àti gbogbo ayé àti wájú ẹni tó lọ́mọ. Nígbà tẹni tó jẹ̀ lọ́mọ jẹ́rìí pé "Ah, nǹkan tó ń sọ kò rí bẹ́ẹ̀." Ẹjọ́ ẹni ó ní ó lẹ́tọ̀ọ́ láti voice out because wọ́n fi ọmọ yẹn, wọ́n fi pa owó ni. Ibi tẹ́mi tún máa tún wá blame ẹni yìí sí wẹ́ẹ́ bẹ́ẹ̀ ti sọ pé ọlọ́mọ yẹ kéèyàn rí nǹkan tí téèyàn máa fi ta ọmọ ẹ̀, àbí téèyàn máa fi ọmọ téèyàn máa sọ dànù. Ẹni bàbá sọ pé àbí according to wọn sọ pé bàbá Olúwa lọ, wọ́n ní pé àwọn fẹ́ tọ́ ọmọ yẹn dé yunifásitì, àwọn fẹ́ adopt ẹ̀. Ọmọ lè máa gbé lákàkà àwọn òbí ẹ̀, kán jẹ́ adopt ọmọ yẹn, kán máa sanwó fún lóṣooṣù, kán máa sanwó school direct bàbá o.
Ẹ̀ẹ́dì tán kó máa gbà sọ́wọ́.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀hẹ́n, ẹ lọ wá school tó tẹ́ yín lọ́rùn, ká máa sanwó ìsì, owó oúnjẹ ọmọ yìí, aṣọ tó máa wọ̀ every 6 months lélẹ́yìí, ẹ gbà. Kò yẹ kí wọ́n gba ọmọ yẹn sọ́wọ́ tí ò bá sí nǹkan míì bẹ́ẹ̀. Ẹ wá ní kó máa sọ̀rọ̀. Promise is a debt, bó ṣe máa ń sọ nínú Bíbélì pé tó o bá mọ̀ pé o ò jẹ́, o bá mọ̀ pé o jẹ́ ẹ̀jẹ̀ tó ò ní san, iwájú Ọlọ́run ló wà. Ẹ̀jẹ̀ làwọn náà jẹ́ yẹn. Lẹ́nìkan wá wá síbà ní ló ní pé kọ́ má sọ̀rọ̀.
Mi ìkúkú ní wá yín tì.
Ó ga o.
Ṣe ìyá mi. Be renewed. Ṣe wà bẹ́ẹ̀?
Sorry, can I talk?
Mo ṣe gbé yín wá sókè ní ẹní sùúrù, ẹní sùúrù.
Sorry, can I talk?
Àwọn kan lẹ bá lókè. Be renewed, ṣe wà bẹ́ẹ̀?
Ah, my dear brother, mo wà ń bí o, ẹ káalẹ́, ẹ káàsán gbogbo ilé o. Mo fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi láti ibi orí message tẹ́ni send sí comment tẹ́ni yìí kọ sísàlẹ̀ pé they said this man did the same thing to Agbala Gabriel. How true is that?
Ta lẹni tó ṣe comment yẹn, ká gbé wọn wá sókè?
Because Catalyst of Joy. Only someone said the man did the same thing to Agbala Gabriel.
Catalyst of Joy, ṣé ká gbé yín wá sókè? Ok, Adéyínká máa lo space, ẹ má bínú, mo ń bọ̀.
Okay, no wahala.
Ẹ gbé mi bọ́ sísàlẹ̀, ẹ gbé mi sọ́sẹ̀, ẹ gbé light up sísàlẹ̀.
Mo ń bọ̀.
Oh, okay. Only bring the person up. With any, only okay.
Ta lẹni yẹn?
He said not me. Who is the person? Because
Ah, ta lẹni yẹn jọ?
Ẹ mention orúkọ ẹni ẹ̀ka gbẹ́ni ẹ wá sókè. Because irú àwọn ọ̀rọ̀ báyìí ó máa ń da kéèyàn clarify.
Bẹ́ẹ̀ ni mà.
But ṣe rí, whatever it is, eh, I don't. Ó ti ṣe lọ́dọ̀ Àgbàlá Gabriel, yes or no? I don't. That's not the bone of contention right now. Ṣé rí, the thing is this: until we learn to be kind without social media, without paparazzi, you understand? Until we learn kindness, then we have done nothing. If you are preaching or being kind, but you're doing it with the presence of paparazzis, social media, then you have done nothing. You are actually trying to achieve or to gain the love of the public, not the love of God. Because tẹ bá fẹ́ ṣe oore, kò dìgbà tẹ bá gbé sórí social media or anything kẹ́ tó ṣe. But mo fẹ́ kẹ́ni yẹn wá sọ̀rọ̀. I just want to know if truly this person has done it to Agbala Gabriel. But my point is, let us be good ambassadors of Ọlọ́run tá là ń sìn. You don't need social media, you don't need paparazzi to do anything to anybody. Because ibi tí àwọn pastors yìí, àwọn so-called philanthropists yìí, tán ti máa ń parọ́ nìyẹn. Torí ẹ ti ṣe oríṣiríṣi, ẹ ti sọ gbogbo nǹkan, ẹ ti fi ẹnu rú gbogbo ẹ̀ sọ́bẹ̀. Tó bá wá dẹ́yìn, nǹkan míì lẹ máa ṣe.
Ó máa ṣe.
Just because you want people to see you differently. That's my submission, sir.
Ẹ ṣé, mi kúkú ní wá yín tì, ọpọlọ yín ò ní dọ́bà. Thank you so much.
Ebony, ṣe wà ń bẹ̀?
Ẹ kálẹ́ sà. Ẹ káàsán, ẹ kálẹ́.
Ẹ mà kálẹ́ mà.
Àkó àtàárọ̀. Ṣé ti rí nǹkan tí èmi fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí ni wípé tí èèyàn bá fẹ́ ṣoore, kò ń ṣe wípé gbogbo ọ̀rọ̀ yẹn náà, gbogbo kíní yẹn síta.
Má bínú.
Wọ́n máa polówó. Ẹ ti rí anybody tó bá ó ti common jù, ó common nínú àṣà wa ní Nàìjíríà ń sìn, because ńgbà tí big phone dé ló dà pé oríṣiríṣi kinní yẹn ló wá rampant gan, tó jẹ́ pé everybody, any small thing báyìí, wọ́n máa gbé sí. Like ìgbà ṣé lockdown yẹn tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, àmọye èèyàn mọye àwọn tí ó wà ní area èèyàn tó jẹ́ wípé, in fact, ṣé tí rí tẹ́ bá bá ẹlòmíì gan báyìí, ẹ máa wò wípé ah, even gan kẹ́ ẹ mú nǹkan lọ́wọ́ kẹ́ fẹ́ jẹ, tẹ́ bá rí ọmọ èèyàn, ẹni tó jẹ́ ẹlẹ́ran ara bíi tiẹ̀, èèyàn máa feel fún wọn pé ah, ṣé because time yẹn, ní time lockdown yẹn, ní estate wa, àwa máa ń jáde, a máa ń jáde. Èmi nìkan ni obìnrin tó wà pẹ̀lú àwọn most of ọkùnrin tí mo máa ń jáde, because ọkọ mi ò sí around. So èmi ni mo máa ń jáde, mo máa ń jáde. So tá a bá wá délé mi, màá rí bí ẹlòmíì ṣe rí, màá gbé ẹni tí mo dẹ̀ máa ń pàdé níta. So ibi tẹ́ ń gbé lélẹ̀, so bẹ́ẹ̀ ṣe ń live lélẹ̀, tí bá délé fúnra mi, ó máa touch mi. Èèyàn máa wà gbogbo àwọn tá a jọ lọ yẹn, mo lè má mo lè wọ́n lè má mọ anything, then I will go back lẹ́yìn téèyàn máa lọ ṣe fúnrú àwọn ẹni yẹn. Ìyẹn gan ni pé èèyàn ṣoore. Number two, nígbà tí wọ́n ní Olúalọ́ tí ó promise wọn, ṣebí àwọn èèyàn máa padà fún Olúalọ́ lówó? Àwọn èèyàn fún wọn lówó náà, wọn lè sọ pé because wọ́n máa wò pé ìránṣẹ́ Ọlọ́run tó fẹ́ ran ọmọ yìí lọ́wọ́. Okay, pastor, as a pastor, ẹ má count wá, ó yá, ẹ jẹ́ ká fún yín léléyìí, ẹ jẹ́ ká fún yín léléyìí, ẹ jẹ́ ká fún yín léléyìí. Wọn kò, number one, kò dẹ̀ ń ṣe torí orí ọmọ yẹn nìkan náà ti ń gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àṣírí yẹn máa tú ni. Number two, ṣẹ́tírí nígbà tí orúkọ Olúalọ́ jáde nínú program tiyín, tí ẹni yẹn náà gbọ́, òun lẹni yẹn náà wá rántí pé ah, ẹ gbọ́ nǹkan báyìí, ẹni yìí náà mà ti ṣe fún mi, because kò ń ṣe wípé bóyá ẹ wọ́n lọ pè wọ́n, àwọn náà wọ́n máa gbọ́ program yìí ni, tàbí àwọn tó súnmọ́ wọn kọ́ lọ sọ fún wọn pé ah, wọ́n mà dárúkọ ẹni báyìí, even ó lè jẹ́ ìyàwó wọn, even ó lè jẹ́ ẹni tó súnmọ́ ìyàwó wọn, ah, pé ṣèbí pásítọ̀ tí ó lóun fẹ́ ṣe báyìí fún yín, orúkọ ẹ̀ má jáde níbi báyìí báyìí. Nǹkan tó máa ti ẹni yẹn gangan gangan wá náà nìyẹn wípé ah, at least èmi náà ní ọ̀rọ̀ kan tàbí méjì tí mo fẹ́ sọ nípa ẹni yìí. So kọ́ má blame ẹni yìí rárá rárá rárá. Wọn ò wá sórí platform wípé bóyá àwọn náà wọ́n wá sọ mind wọn ni.
Wọ́n wá sọ mind.
So wọn ò dẹ̀ wá, wọ́n wá sọ mind wọn ni, wọn ò wá tọrọ owó. Tí èèyàn bá dẹ̀ ti jáde síta, tó bá fi mú ọ́ ní àgbàlagbà tó ń sun ẹkún, kọ́ béèrè nǹkan tó ṣẹlẹ̀ sí. So tó bá fi mú irú ẹni yẹn náà jáde síta tó wá bá yín pé òun náà fẹ́ kẹ́lòmíì kẹ́kọ̀ọ́ ni, wọn ò wá síbẹ̀ yẹn wípé mo ní ìdí owó, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Tó bá fẹ́ ṣe help fọmọ yẹn.
Wọn béèrè owó lọ́wọ́ mi o. Tí n bá parọ́, kélédùmarè fìyà jẹ mí. Wọn ò sọ̀rọ̀ tó pé wọn ò béèrè ₦1 lọ́wọ́ mi o. Wọ́n kàn wá sọ wípé Based on ní nǹkan kan tí mò ń sọ nípa àwọn tó ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, pé ìwà ìdọ̀tí oríṣiríṣi ló wà lọ́wọ́ wọn, ó tán.
Irú nǹkan tí àwọn wá sọ yìí.
Báwọn náà ní experience tó ń fi ṣiṣẹ́ ẹ̀ pẹ̀lú mi.
Irú nǹkan tí àwọn wá Irú nǹkan tí àwọn wá sọ yìí, tí ó bá tó bá jẹ́ pé Olúalọ́ ṣe dáadáa ni, Olúalọ́ ló yẹ kó ro ẹjọ́ yìí mọ́ bàbá yẹn wípé à, ẹ wo àwọn táwa ń fún lówó kán máa fi rán ọmọ ní school, à bá ọmọ ní school tó yẹ ká bá, condition tó yẹ ká máa bá ọmọ, àwọn ò bá ọmọ bẹ́ẹ̀, aṣọ tí ó yẹ kọ́mọ máa wọ̀, òun kọ́ lọmọ ń wọ̀, nítorí wípé àwa ń ṣe ẹ̀tọ́ wa lórí ọmọ yẹn. But ìgbà tá a pàdé ọmọ yẹn, ó ṣe la bá tán gbégbálẹ̀ lórí. Olúalọ́ ló yẹ kó wá máa sọ̀rọ̀, kó máa tó àwọn bá fẹ́ ṣe pé ọ̀rọ̀ Báíbù táwọn ń tẹ̀lé, pé Ọlọ́run dìídì pé àwọn páwọn fẹ́ ṣoore, táwọn fẹ́ ṣe ìfẹ́. Wọn ò nífẹ̀ẹ́, because ẹni tó bá nífẹ̀ẹ́ ò kì í hùwà bẹ́ẹ̀ yẹn. Ẹ máa ẹ jẹ́ ká sanwó èlò lówó school tọmọ yín lọ, aṣọ wo ló fẹ́ máa wọ̀, oúnjẹ wo ló ṣé rí? Kò sẹ́ni tó lè tọ́jú ọmọ bí ọlọ́mọ o.
Bí ọlọ́mọ.
Nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ nìyẹn. Kò sí ẹni tó lè tọ́jú ọmọ bí ọlọ́mọ. Ẹni tó ní ọmọ, ó lè ṣe ilásèpọ̀ fún ọmọ ẹ̀ kí ọmọ ẹ̀ jẹ́, kó fi tìfẹ́tìfẹ́ jẹ́. Bọ́ tí ẹ bá fi ọmọ sí ọ̀dọ̀ èèyàn, Ká má tanra wa, wọn ò lè tọ́jú ẹ̀ tó bí ọlọ́mọ ṣe máa tọ́jú. Even kan máa kan oyin sí lẹ́nu èèyàn, ọmọ àbí òbí gan, àwa gangan fúnra wa, a sì máa rí kùdìẹ̀kudiẹ kan. Point tèmi nìyẹn o. Ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ ṣé ìyá mi, Thank you so much. Ẹ ṣé, mi ní wá yín tì. Ẹ ṣé, ẹ ṣé. Godfather, máa sáré gbé yín sókè.
Ẹ kalẹ́ gbogbo ilé o. Ṣé ń gbọ́ mi?
Ẹ kalẹ́ Bàbá. Bẹ́ẹ̀ ni sà.
Báwo lẹ́nu? Ẹ ṣe rí case eléyìí, ó easy. The only thing tí legal team máa ṣe ni pé kó kọ lẹ́tà sí Olúalọ, charity home tọmọ yẹn wà, kó kọ lẹ́tà sí wọn, kó sọ iye expenses wọn for the month, every month, kí legal team kó dẹ̀ back ẹ̀ up, kó Olúalọ kó ṣe normal, kó bẹ̀rẹ̀ sí ní sanwó ọmọ ẹ̀ tọmọ ẹ̀ máa fi ṣetán yunifásitì.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n ti promise gbogbo ilé.
Tó bá ti ṣe ẹ̀, nítorí pé ó ti wà lórí ilẹ̀, evidence ti wà. Tó bá ti ṣe, wàhálà ti wà. Wàhálà ti wà. Ṣé kan tí mo sọ ti yẹ yín? Ìyẹn ti lọ bẹ́ẹ̀. Ṣé wàá rọ̀ mọ́ eku àná tá a ṣe case ẹ̀? Mo ní mo fún ní 48 hours kó kọ́kọ́ send 100,000 sọmọ yẹn. Tó bá bìrì ọ̀la ọ̀la ló máa pẹ́ o.
Wọ́n tiẹ̀ tí wọ́n ti ṣètò 300,000 first and foremost.
Kó má ṣe Ok, ọ ti ṣe owó already.
Wọ́n máa san 300,000 lénìí lénìí, mò ń expect
Bẹ́ẹ̀ni, ok, ṣe so tó lu alọ́ yìí, case ẹ̀ simple wọn ni. Ṣe rí tá a bá ṣe lé ìtàn tí mi ẹ̀ bá wá jáde, ìgbàlẹ̀ ẹ̀ṣẹ̀ máa fàjà fún nísìnyìí.
Ó simple.
Èèyàn Ọlọ́run ló pe rẹ̀, kó ṣe normal, kó ṣe normal lọ́wọ́ tá yìí wà yìí.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé bàbá mi.
Gbogbo àwọn ọ̀jẹ̀ tó dẹ̀ wà ní comment section tó ń sọ rubbish, ṣe ti rójú ayé sí ìka ń gbogbo yín, ìka ó dàbọ̀.
Ṣé. Ṣé bàbá mi.
Ẹ kalẹ́ gbogbo ilé.
Brother mi, ẹ má jà pé ọlọ́dẹ̀ ibi tó yé wọn sí nìyẹn, ẹ kàn já máa wò.
Bẹ́ẹ̀.
Ẹ kalẹ́ gbogbo ilé ẹjọ́ tí mo lè sọ̀rọ̀.
But at least òtítọ́ ọ̀rọ̀ ti fìdí múlẹ̀ bó ṣe yẹ kó wà nìyẹn.
Ẹ ṣé bàbá mi. Ah, Adlan Full, ṣé wà ń bẹ̀ sà? Ẹ bá mi unmute. Adlan Full, mi ì morúkọ yẹn pé, ẹ má bínú tí mi bá pè dáadáa.
Ah, ẹ pé dáadáa, ẹ kú àsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àárọ̀ níbikíbi tá a bá wà. Mo ti farabalẹ̀ kan rọra ń gbọ́ bí ètò yẹn ṣe ń lọ, mo dẹ̀ really ń gbádùn ẹ̀. Social media thing, ó ti di scam these days. In fact, àwọn èèyàn ti ń lò ó, àti churches àti ayé business guys àti individuals náà ti ń lo social media ń sìn as a scam tó máa kàn dìde.
Ní Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò bọ̀wọ̀ fún òbí òun family.
náwọn Tó máa náwọn ń help o, bóyá ẹnìkan àbí wọ́n ń help family kan, tó máa pariwo ẹ̀, tó máa polongo ẹ̀, tó máa gba owó rẹpẹtẹ, tó ní ṣe nǹkan kan. Àwọn churches náà ti ń ṣe bẹ́ẹ̀, àwọn pastors náà ti ń ṣe bẹ́ẹ̀. And mistake tí gbogbo wa ń ṣe ni pé àwọn kan ń wo àwọn pastors yìí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ni wọ́n, wọn kì í ṣe èèyàn. Wọ́n gbàgbé pé àwọn náà ń ṣe mistakes. Even gan Papa Adébóyè recently, àwọn ọ̀rọ̀ kan wà tó ti sọ tó padà wá jáde pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, mistake ni. Àwọn èèyàn ń ṣe mistake, but àwọn èèyàn ò fẹ́ máa rí wọn bíi pé wọ́n ń ṣe mistakes at all. Níbi tó funny dé nìyẹn. So in a way, ń ṣe ló dàbí pé fanaticism ti wọ̀. Àwọn ẹnìkan wà rẹ pé wọ́n kàn ti gbé ẹ̀sìn lórí, tó jẹ́ pé wọ́n ti fi ẹ̀sìn dá ilé ayé rú pátápátá, and it's part of the tools táwọn elites ń lò láti fi da Nàìjíríà àti da gbogbo everywhere rú, this so-called religion. And ó dìgbà tí ojú gbogbo wa bá là, tá a bá take humanity first before religion, kí things tó bẹ̀rẹ̀ sí change. Because bá a ṣe ń sọ yìí, àwọn kan wà tó yẹ pé, like you kept saying, wọ́n máa ti sentiment bọ̀ pé ẹ Olúalọ́ ni èèyàn Ọlọ́run ní sẹ́ ẹ, báyìí báyìí ní sẹ́, kinní kan nìkan, bí ẹni tó kọ́kọ́ wá nóun wà nílé òun witness ẹ̀ yẹn. I mean, wọn ò ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
They will just come to deviate and confuse the whole thing. Ẹni tó jáde tó náà máa ṣe báyìí fún ọmọ tó gbé sórí media, ó máa ní support. Àwọn èèyàn máa pè é, àwọn èèyàn máa ní, àwọn èèyàn tí in fact kó má tiẹ̀ ní support gan, bó tiẹ̀ sọ síta lásán, ẹ̀jẹ̀ ni, promise ni pé I will do it, and he's not doing it from his purse, he's doing it from what he gets from the church. So bẹ́ẹ̀ ni pé church ló ń ṣe ní tó ń ṣe ni. But whatever may happen or whatever the case may be, n tó bá ti sọ síta, ó ń láti jẹ́ n tó ń láti ṣe. But wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n á wá, wọ́n á sọ oríṣiríṣi àsọdùn pọ̀. They will promote themselves. Ẹ gbọ́, ẹ tẹ bá débẹ̀, ẹ rò pé ẹ ó ti ṣẹlẹ̀. So in a nutshell, it is a scam. It is wake up and start to learn about all this stuff.
Ẹ ṣé sir. Ẹ ṣé. Thank you so much.
Ká dẹ̀ má máa wọ àwọn pastors yìí bíi Ọlọ́run. Èèyàn ni wọ́n. They make mistakes and we have to correct them.
Ọlọ́run kékeré. Ká má máa wò wọ́n bí Ọlọ́run mọ́. Yes, when they are wrong.
Yeah, thank you.
Ẹ ṣé sir. Thank you so much, sir. Sister Precious, ẹ jẹ́ ká máa ṣe ní 2 2 minutes torí àwọn tó fẹ́ sọ̀rọ̀ pọ̀, ká lè cover much. Sister Precious, ṣe wà ń bẹ̀?
Ẹ káalẹ́, Mr. Rotimi.
Ẹ mà kálẹ̀.
Ẹ kú ètò.
Ẹ wò ó ní.
Ẹ mọ̀ mọ̀ ṣe láṣẹ Ọlọ́run.
Ṣe Èdùmàrè.
Ẹ ní tẹnugbó bí ọwọ́.
Àmín o.
Ẹ ṣe Èdùmàrè. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Even àná mo ti fẹ́ dá sétò tẹ́ gbé wá lánàá yẹn, ẹ má bínú o, torí pé irú case tó ṣẹlẹ̀ lánàá yẹn, ó ṣẹlẹ̀ sí mi náà, but ó dùn mí pé mi ní opportunity láti come up pẹ̀lú pé bí mo ṣe sọ pé bring me up. So àbí
Ah, ẹ ṣé pásítọ̀ mi ló ṣẹlẹ̀ sí yín sí?
Bẹ́ẹ̀ ni, even mo lọ sí CAC for good 15 years. Nǹkan tí CAC fojú mi rí wà láì, ọmọ mi ò lè lọbẹ̀ títí Jésù èdè kan níbẹ̀ ni Jésù wà, omi ní jẹ́ kán lọbẹ̀.
Ah, ṣé ẹ máa bá mi sọ lẹ́yìn ètò so that a ní fi lọ tìtòlú àlọ́ lọ́rùn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, kò sí problem.
Ṣé ẹ fẹ́ kí lorúkọ pásítọ̀ yẹn?
Ẹ pásítọ̀ mi wọlé ni.
Omi wọlé. Ok, á gbé wọn síta, wọn á sọ tán ẹ DM mi.
N tó rí lọ́bẹ̀ tí ó fi jẹ́ kó mi wọlé, reason tó fi jẹ́ kó mi wọlé, a máa gbọ́n gbọ́ ọba yà.
So nǹkan tí mo kàn fẹ́ sọ nípa ti case tí à ń treat lálẹ́ yìí ni wípé àwa èèyàn fúnra lára wa la jẹ́ káwọn pásítọ̀ yẹn ríra wọn gẹ́gẹ́ bí Ọlọ́run. Torí wípé tí àwa èèyàn gan tá a bá mọ nǹkan tá à ń ṣe, wàláì, àwọn fúnra wọn á mọ̀ wípé we are all equal, pé wọ́n já mọ́ nǹkan kan rárá rárá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn àìrí kan ṣe kan.
Ìyá mi, ṣe mọ̀ pé ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa náà lẹ lè jẹ́ ká rí wọn tán, torí wípé tí wọ́n bá jáde tán, bá jáde tó yé yín, orí ìkúnlẹ̀ là máa wà, "Daddy o, daddy o." Wọ́n ń tẹ́ aṣọ fún mọ́tò èmi nínú wọn, ṣùgbọ́n bí gbogbo wa ṣe ń tẹríba fún wọn tó dọ̀dọ̀ wọn lẹ́yìn ìyá wa, ẹ̀yin ìyá wa ń command wọn mú lé ni, kò yé yín.
Lóòótọ́ ni, lóòótọ́ ni, torí pé èmi rí church as a scam. Èmi máa sọ pé mo ṣe bẹ́yàn kan sọ ń jẹ́ta pé èèyàn kan kò lè wàásù sí mi, tó bá wù mí ni mo lè decide on my own. So, pé kéèyàn kan preach sí mi pé ìjọba ọ̀run kan wà, èmi fúnra mi mọ̀ pé ọ̀run wà, so kò nílò ẹjọ́. So on this issue, téèyàn bá fẹ́ ràn yàn lọ́wọ́ gẹ́gẹ́ bí case daddy yìí, mi dá wọn ní ẹ̀bi o, bọ̀ wọ́n tún jẹ̀bi tí torí pé bàbá lọ ti rí wọn bí wọ́n ṣe wà kó tó decide wípé ẹ̀ mọ́ ọmọ wá.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ mọ̀ pé wọ́n ní ẹlẹ bóyá torí pé wọ́n ta òróró léra wọn lórí, ẹ̀yin lè mọ̀ sọ pé pásítọ̀, ẹ mọ̀ pé bàbá lórí bàbá, bàbá ta ló ní bàbá wèrè.
So tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, in as much tí ẹ ti decide wípé ẹ fẹ́ ran ìdílé yẹn lọ́wọ́, Ẹ wọn nílò láti bojú wẹ̀yìn rárá rárá, no matter nǹkan tí máa yẹn bá lè ṣe báwọn ti pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. Ẹ dẹ̀ ti fi ẹnu ara yín sọ lójú gbogbo èèyàn pé òkè o, a fẹ́ máa ran ẹ̀yin yìí lọ́wọ́ o, a fẹ́ tọ́jú ìdílé ẹ̀, a fẹ́ bá tọ́jú ọmọ. Kí ni ìbá ṣe, kí ni ìbá ṣe tí ẹ fi wá sọ wípé ó yá pé kó tún lọ mú ọmọ yẹn? Ẹ dẹ̀ mọ condition tẹ́ni yẹn wà. That means wípé àwọn gan ò mọ nǹkan tí wọ́n ń ṣe nìyẹn.
Ẹ ṣé ìyá mi.
Wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe gbogbo wọn. Ẹ wo ọ̀rọ̀ àwọn pásítọ̀, èmi máa ń sọ, kò sí yàtọ̀ nínú gbogbo nǹkan tá à ń sọ. Oníkálukú òrí kan ṣe kan sì ni wọ́n fi lọ sọ pé wọ́n gbà mí òróró. Àìmọye wọn, wọ́n ti fi ojú irú àwa yìí kan mẹ́wàá. Ìdílé mi tó tí ó dàrú lé ní pásítọ̀ ló da márèjì mi rú pátápátá.
Ẹ lọ́mọ tí ìsọsẹ program yẹn á gbé wá. Ẹ mọ́ tí ìsọ, ẹja sọ̀rọ̀.
So tí òótọ́ bá sọ wípé àwọn fẹ́ ràn yàn lọ́wọ́, oore ẹ̀dẹ náà máa ń ṣe fún yàn, oore ẹ̀dẹ, oore tí ò lọ́pẹ́,
Ẹja sọ̀rọ̀.
Okay, nice.
oore tí àwọn èèyàn ò rí wípé à pé kán lè sọ pé yes, àwọn eléyìí nice. Meanwhile, tìmìtìmì kẹ́gbin dànù ni wọ́n. Wọ́n wúlò fún anything, wọ́n wúlò fún nǹkan kan. Kí èèyàn ò mọ jí sí ni kó mọ sùn nínú ilé ẹ̀, ó pè jù pé kó máa lọ chọ́ọ̀chì lọ. Àìmọye orí òkè, ẹ mọ ṣa kọ́ńdọ̀mù báyìí ní orí àpáta, lórí òkè báyìí, ẹ mọ ṣa kọ́ńdọ̀mù bẹ́ẹ̀.
Bóyá wọ́n ti ń bu ẹ̀mí mímọ́.
Ẹ̀hẹ́n. So ṣé ẹ̀mí Bẹ́ẹ̀ mo sọ fún yín, tá a bá jí láàárọ̀ báyìí, àwa tí ilẹ̀ chọ́ọ̀chì máa ń wù wá gbá, á máa gbá kọ́ńdọ̀mù lọ rẹ́rẹ́rẹ́ ni.
Lórí òkè ló bá tán.
So kí ni ààrẹ, kí là ń tanra wa jẹ́
Ẹ̀mí mímọ́ ni ẹ̀mí mímọ́ ló wà lò ó.
Kí là ń tanra wa jẹ́ So nǹkan tèmi kàn rí pẹ̀lú ọ̀rọ̀ máa yẹn ni wípé kí wọ́n fúnra wọn ní rest of mind, torí àwọn nǹkan tí wọ́n ti pass through, and then at this time moment, wọ́n nílò èèyàn lẹ́gbẹ̀ẹ́ wọn láti lè console wọn, torí pé nǹkan tí bí máa yẹn ti ṣe fún wọn, ah, ó lè jẹ́ kéèyàn gan para ẹ̀ pé ẹni tí ó ti rí mi tán tó tún ṣerú nǹkan báyìí fún mi.
Ẹ̀mí mímọ́ ló wà lò ó. Ẹ̀mú ra.
Èèyàn fọmọ sí ọ̀dọ̀ ẹ, ẹ̀tọ́ ẹni yẹn wá wo ọmọ ẹ̀ anytime tó bá wù ú. Ṣé àwọn fẹ́ gba ọmọ yẹn ni àbó ní nǹkan tó fẹ́ fi ṣe at the end of the day tínú ṣe bí wọn pé ó wá wo ọmọ ẹ̀? Tí ìbá ṣe pé ó ní nǹkan kan tí ó fẹ́ padà ṣẹlẹ̀ lẹ́yìn, kò yẹ kán bínú.
Pé kán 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 gbàgbé ọmọ síbẹ̀.
Kò yẹ kán bínú rárá rárá pé òkè ọmọ ṣe birthday, ọlọ́mọ wa mọ ọwọ́ ọmọ àṣọ. So but ẹ mọ̀, ẹ wò, àwa kan la ń rí wọn gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run o. So oníkálukú wọn ló mọ nǹkan tó ń gbà.
Ẹ DM mi tí a bá ti ṣe tán, ṣe gbọ́?
No, no problem, no problem, No problem.
Mi ní Ẹ DM.
Ẹ kú ètò.
Ṣé bẹ́ẹ̀ ní WhatsApp mi lọ́wọ́ àbí kí n sáré pè é?
Ẹ̀yin ẹ sáré pè fún mi.
+234.
Uncle Rotimi, Ẹ ní ìdàtí.
Plus two three four.
Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jọ.
+234.
80.
80.
9290.
9290.
6250.
6250.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
No problem. Ẹ ṣé sà, ẹ kú ètò.
Uncle Rotimi, ẹ jọ̀ọ́, ẹ ní ìdàtí gbé Madam Precious padà wá. Wọ́n gbọ́dọ̀ wá fún wa ní àwọn analysis àwọn condom tó ń gbá lórí òkè. Bóyá ẹ̀mí mímọ́ ló ń lò ó ni o, àbí kí ló a fẹ́ mọ̀ nípa àwọn condom tó ń gbá yẹn.
Mo ti gbọ́. Light up ti lọ, a máa mọ̀ ó yẹ kí ẹ náà torí ẹ̀ mo sáré fún wọn ní kí lorúkọ ẹ̀, Tókunbọ̀ 101 kó wà ń bẹ̀. Gold, ó yẹ sáré gbóhùn sókè. Gold yo.
Mo olóòtú, ẹ kú iṣẹ́ o.
Yes sir. À ń gbọ́ yín.
Ọlọ́run á máa fún yín lókun àti agbára. Ìmọ̀ Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Please, I'm not really good in Yoruba straightforward, but at least let's just can just manage me, please. Kọ́ mo fẹ́ sọ ni pé one
Ok, ṣé ẹ̀ kí n ṣọmọ Yorùbá ni?
Ọmọ Yorùbá ni mí, but orí bákan bákan.
Ó yẹ ẹsẹ̀ tó lè sọ, ẹ máa gbọ́.
So Ok, ẹ olóòtú, mo fẹ́ ká máa béèrè ìbéèrè ní ọwọ́ àwọn èèyàn tí wọ́n bá ti gbé ẹjọ́ wá. In the sense, one, this man said some things. I'm not here to justify, but I'm here to raise questions. One, ó ní pọ́n fọmọ sí iléèwé, iléèwé yẹn ń pé wọ́n ní pé kinní kan iléèwé yẹn ò dáa. One, kí ni orúkọ iléèwé yẹn? Òun là á fi mọ̀ bóyá iléèwé dáa àbí ò dáa, àbí if I'm right.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Two, ó ní pé wọ́n ra ọ̀kadà 53,000 fún ẹ, wọ́n ní 750. Sir, èmi fúnra mi mo ra ọ̀kadà fún yàn ní, I think that was 2022 or 2023. Lẹ́yìn receipt ọ̀kadà, lẹ́yìn owó ọ̀kadà, I spend over ₦100,000 ní on that spot níbẹ̀ yẹn. Wàá sanwó nọ́mbà, ó dà bí owó local government also. Owó tí mo san extra, owó tí mo san was like three different money ni mo padà san ní ibẹ̀ yẹn tí ò dẹ̀ sí ní orí receipt. Ṣe get kan tí mo sọ? Number, my third question ni pé, one, okay, this man said ni pé wọ́n ní pé wọ́n máa tọ́jú ọmọ lọ, but wọn ò tọ́jú ẹ̀. I can remember he said wọ́n ní kóun send account number. It asked for a question from him: ṣé ó send account number yẹn àbí kò send account number yẹn?
Ìgbà wo náà ni pé wọ́n ní káwọn send account number?
Tí ò bá send Ó sọ, ó ní wọ́n ní pé kóun send account number, pé school tó bá ti tọ́mọ ẹ̀ bá ti ń lọ, wọ́n á máa san owó ẹ̀. So that's the question.
Mr. Taiwo, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Gold, ẹ dúró. Mr. Taiwo, ṣe wà ń bẹ̀? Mr. Taiwo Kọ́láwọlé.
Sáà, mo wà ń bíbá.
Ẹ gbọ́, ó nígbà kan tí wọ́n ní pé kẹ́ ẹ send account number, pé wọ́n máa máa send owó síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ send ẹ̀ sí Délé Adéyanjú ní twenty twenty 2024 January yẹn náà, sir.
Délé. But wọn ò send nǹkan kan síbẹ̀.
Wọn send nǹkan kan. Even remind ẹ̀ recently, wọn ó kọ́kọ́ ń reply mi, picture mi tó wà bẹ́ẹ̀, kò mọ̀ pé mi gbà tó wà mọ̀ pé mi ní báyìí kò tiẹ̀ ìyẹn Olúwa lọ fúnra rẹ̀, kò tiẹ̀ sọ̀rọ̀ mọ́.
Kò wá reply mọ́. Ó yẹ má ẹ, ó ti tó, ó ti tó. Ó yá, Gold, kí lẹ fẹ́ mú jáde?
Good. Orí Délé Adéyanjú ló send ẹ̀ sí. Ṣé Délé Adéyanjú, ṣé ó fi ránṣẹ́ sí èèyàn? Kò ṣáà ṣe. Ok, báyìí sìn, ẹ béèrè account, mo béèrè account number ní ọwọ́ yín, àbí?
Kí ni point yín, bàbá mi? Torí Délé Adéyanjú ló mú àwọn méjèèjì mọ́ra.
Òun ni pé
He is in charge of the program.
Ṣé Délé Adéyanjú yẹn, ẹ mọ̀ pé ṣé mọ̀ pé ṣé
Nígbà tó fẹ́ ṣe advert, Délé Adéyanjú náà mú lọ.
Ṣé Délé Adéyanjú yẹn, ṣé ó fi ránṣẹ́ sí èèyàn tó béèrè? Ṣé pé Délé Adéyanjú
Báwo la ṣe báwo báwo la ṣe
Oga Gold, why not go and confirm by yourself? Why can't you go and get those information before you come to defend it?
Ẹ wá
People ìwà ẹ má yọra yín lẹ́nu. Olúwa ló send wọn wá síbí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má wà dá orí wa rú bí
Olúwa ló send Next time, tá tí kan bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká máa wà one sided.
Ẹ jẹ́ kí n dá màá lò.
Exactly.
I'm not siding anybody.
Bọ́rọ̀ tí mi, jẹ́ kí n dá màá
It's not that anyone is one-sided, Oga, because you were saying it as if you knew about it. So ẹ má sọ pé kinní kan you
It as if he has all the information on in his hands.
Come out and say what you want to say.
Go and get more information and come back with your defense.
Ṣọ́ọ̀jẹ̀ bíbá yìí now. You should have, yes, you should have confirmed from Dele Adeyanju if he sent him money or not.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo Samuel, mo ń bọ̀, mo Samuel.
Tí èèyàn bá gbé ẹjọ́ wá Tí èèyàn bá gbé ẹjọ́ wá, ẹ jẹ́ ká máa béèrè question.
Ẹ Gold ní sùúrù o. Gold ní sùúrù o. Gold ní sùúrù o.
Mò ń gbọ́.
Gbogbo wa la mọ̀ wípé most times, gbogbo àwọn tẹ́ ẹ sọ di Ọlọ́run yìí, nobody has access to them. Èèyàn ni wọ́n máa ń lò láti fi reach àwọn èèyàn. Délé Adéyanjú tá à ń sọ yìí, òun ni ó ṣokùnfà bí bàbá yìí ṣe dé Adámimógo radio station tẹ́ fi wọ́n ṣe advert. Now, how do you want us to now hold Olúalọ́ responsible pé kò gba account ọ̀bóyá Délé Adéyanjú òfin rán? Kí ló dé tó rò pé Délé Adéyanjú òfin ránṣẹ́?
That's why I said we need to ask questions before judging the other party.
Who is the we? Who is the we?
Àwa táwa fi ẹjọ́ wá bá àwa táwa fi ẹjọ́ wá
Are you going to do it for us?
Gold, go back to your boss and go and get more information and
bá.
Ẹ dúró, Àṣàkẹ́.
stop stop fooling yourself here. Go and get better information before you come for your
You don't you don't
Ẹ Jẹ́ kó wà rowdy, ẹ jọ̀ọ́,
defense.
I'm not defending
mo mọ̀ pé ẹ̀yin á jẹ Mo ń bọ̀, Gold.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀, Ẹ jẹ́ kó land. Ẹ jọ̀ọ́, ẹ
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Bishop Andrew, ó yá, ẹ̀yin náà ló kàn.
Ẹ káàsán, mo kí gbogbo everybody lórí ìkànnì. Ibi iṣẹ́ ni mo wà, mo mọ̀ pé mo bọ́rọ̀ tì mí, but torí Mr. Owó ni mo ṣe send the request. But ó dà pé Gold ló máa forí fá nǹkan tó yẹ kí Mr. Owó kó forí gbá. Ẹni tẹ́ interview tó wà lórí fóònù pẹ̀lú yín, the victim himself, ó tó bẹ̀rẹ̀ sí ní sọ anything, ó kọ́kọ́ fi Ògún búra pé tóun bá parọ́, ó ní kankan tó sọ tẹ́ bá gbàgbé. Ṣẹ́rá àwọn olórí burúkú tó wọ́n wá sókè tó ń sọ pé ẹni yẹn ń pa irọ́, Ògún gangan ló máa fẹ̀jẹ̀ wọn wẹ̀.
Àṣẹ.
Wàhálà tó dé bá ẹni yìí tó ń sọ ẹ̀dùn ọkàn ẹ̀, ó máa dé bá yín, á dé bá ìran yín.
Àṣẹ.
Ẹ̀yin ìwọ ló láyà wá síbi ìgbà sọ pé ó ní we should be asking questions. Ṣẹlẹ̀ ẹlòmíì ṣe irú goal tẹ́ ẹ̀ wò yìí, Téèyàn bá parọ́ tó wá ní kó lọ ṣe witness yóò ní court àti ní witness box tó máa ti gba sẹ́wọ̀n torí kò ní ọpọlọ. Ó wá sókè, ó lóun mọ Yorùbá sọ, àsọpọlọ ló ní.
Olóòní ọpọlọ Bishop Andrew. ò ní ọpọlọ.
Àsọpọlọ ìwọ àti Pásítọ̀ Ògún ló máa pa yín. Ayé ayé ò ní dáa.
Olórí Olóòlè sọ Yorùbá, Yorùbá ló sọ tó kò ní sórí Wíwo lórí burúkú aláyébàjẹ́.
Olórí burúkú ọpọlọ ní òní.
Olóòlè sọ Yorùbá
Ọpọlọ ní òní.
Kò sí ọpọlọ bá
Olórí burúkú ayé wàá paṣọ ayé.
Ó ń sanwó èpè.
Ankali bá Ankali.
Wàhálà.
Wàá paṣọ ayé, olórí burúkú. Olóhùn mọ Yorùbá.
Ṣé Ibo ló wá ń sọ nígbà tó ń sọ̀rọ̀? Ṣé Ibo ló ń sọ?
Ẹ wo bó ṣe ń sọ Yorùbá látẹ̀kọ́ dẹ̀ náà mọ Yorùbá sọ, ẹ ti máa mọ̀ pé onírọ́ burúkú ayé ni.
Àwọn ajé
Olúwa ló rán wọn wájú, ẹ má jẹ́ ká yọra wa lẹ́nu.
And that is a clear cut example of the nature and the characteristics of these so-called pastors. Ẹ wo irú àwọn èèyàn tó yí wọn ká.
They have raised a group of wicked souls.
A generation of vipers. That's who they are.
And criminals, criminals.
Èèyàn ní òun ti wàásù rí pòun gbé Báíbù sílẹ̀, ó fi oògùn ṣẹ́ èpè fún ara ẹ̀ pé tóun bá pa irọ́. Ẹ̀yin rádaràdá kan wá wá ẹ wá ní.
Ògùn yẹn náà fi kọ́kọ́ ṣépè níjọ́ tó fẹ́ bá mi sọ̀rọ̀, torí wọ́n ní pé lórí péèjì wa pa máa ń fẹ́ òótọ́, pé táwọn ò bá sòótọ́, àwọn mọ̀ pé òótọ́ máa jáde. So ògùn yẹn náà fi búra níjọ́ yẹn lọ́hùn. Wọ́n tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún mi.
Àwọn olórí burúkú, àwọn gold àti owó ẹ̀tẹ̀ orúkọ tó ń jẹ́, wọ́n wá wá síbẹ̀, wọ́n ń sọ anything. Ẹ ṣẹ́ṣílẹ̀ wọ̀ ní ẹ mọ bí tẹ́ wà ní.
Wọ́n ṣì lé ni, wọ́n ṣì rìn ni àwọn àṣírí.
Ẹ ṣe gbọ̀ngàn Rótìmí jàre, ẹ máa bá ṣe yín lọ.
Wọn ò tí ì gbọ́n pa platform yìí ni.
Mo Samuel, wọn ò tí ì gbọ́ ni. Mo Samuel ṣẹ́ wà ń bẹ̀.
Mo wà ń bẹ̀. Good evening, RD. Thank you so much for your selflessness, resilience, and kindness.
Ẹ ṣé ìyá.
Because I don't know how you do it. Èmi gan, àwọn people, they are so filthy. All these pastors and every all ṣẹ́mo. Ah, kí ló dé? I don't just understand it. Ta ló máa wá sí orí kínní, orí bíbà tó máa sọ story rẹ̀, àbí ta ló máa bímọ?
Ẹ̀ ló jáde pọ̀ prophet tẹ bá tún ti unmute táwọn èèyàn sọ̀rọ̀ lọ́wọ́, ẹ máa gbé yín jábọ́ o. Ẹ̀ ń disturb wa now. Ah, ah. Mo ṣáà mute yẹn, ṣáà hàn mute, kí ló dé? Ṣógun ìdílé ni yín ni. Ẹ má sọ̀rọ̀ jàre, ìyá mi.
Please, pastors, truly, pastors are not human, they are human beings. But if you know you don't have self-control, má gba iṣẹ́ Olúwa. Yes, if you don't have self-control, tó bá ti mọ̀ pé o ò lè zip up, má gba iṣẹ́ Olúwa.
Oh yes.
Because àwa tá a mọ̀ yín pé kólóòsì ń reign lórí wa, àgbàṣẹ́ Olúwa. So anything tẹ́ bá bá lọ́wọ́ mi, you won't be disappointed. Ẹ má gbàṣẹ́ Olúwa. Kò sẹ́ni tó fi kò Olúwa ò tiẹ̀ pé any one of you. So ẹ lọ gbé kọ́là yín, kẹ́ ẹ hang ẹ̀, kẹ́ lọ jù dànù, kẹ́ lọ wá ṣẹ̀ṣe.